Ah, tí mo bá yín dáadáa o. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Àwọn oníṣẹ́ ọwọ́, mo kí wa. Àwọn oníṣòwò sọ́jà ń tà. Àwa oníṣẹ́ ìjọba, ọkọ̀ ìjọba, àdá ìjọba kò ní ṣá wa lẹ́sẹ̀. Master Barbers Comedy TV, mo tún dé, mo tún dé. Ẹ kí n tó tẹ̀síwájú, ẹ mọ̀ pé ìṣe mi ni, mi ì lè gbàgbé rẹ̀ láéláé. Òun dẹ̀ ni mo kọ́kọ́ máa ń ṣe. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ̀yin subscribers mi. Mo dúpẹ́, mo dúpẹ́ pọ̀, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ gan lọ́wọ́ yín fún ẹ̀yin tẹ́ ẹ subscribe fún mi. Ẹ̀yin tí ẹ wá ń wo fíìmù tẹ́ pé ẹ̀yin náà ti subscribe, dákun tó lọ́lọ́, ẹ jẹ́ ká fọwọ́ sí i, ẹ jẹ́ ká subscribe nísìnyí. Fíìmù tẹ́ ń wò yìí gẹ́gẹ́, wò sẹ̀lẹ̀ rẹ̀, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ tó mi yẹ, wò sàlẹ̀ rẹ̀, ẹ jẹ́ kọ SUBSCRIBE, subscribe. Ẹ ra fìkà tẹ́ báyìí, tẹ́ bá ti fìkà tẹ́ báyìí, gbé ká kúrò ńbẹ̀, á paradà wá di subscribe, SUBSCRIBED. Á wá gbé aago kékeré sẹ́gbẹ̀ẹ́ báyìí, notification bell nìyẹn. Ìyẹn ni wípé ẹ ti ní oore ọ̀fẹ́, ẹ ti láǹfààní, ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ Master Abbas Comedy TV. Gbogbo fíìmù tá a ti ṣe, gbogbo fídíò tá a ti ṣe lápapọ̀ látòkè délẹ̀ lẹ lórí ọ̀fẹ́ láti máa rí. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kété tí mo bá ti ń parí fídíò tí mo bá ń post ẹ̀ sórí YouTube, ẹ̀yin lẹ́kọ́ máa jẹ́ àkọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ó yá, ẹ subscribe. Ẹ ṣé gan, ẹ kú àbọ̀, ẹ kú àdúrótì mi. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, ilé wa ò ní dàrú. Ètò tí à ń bá lọ, matrimonial home, ilé mọ̀lẹ́bí, ilé olórogún, ilé tọkọtaya. Bẹ́ẹ̀ ni, part 16, part 16, if I'm not mistaken, part 16. Tàbá yìí ṣe mistake, á correct ẹ̀ níbi edit. Part 16 ni a wà yìí. Bẹ́ẹ̀ ni, àkọlé tó tún kékeré tó wá wà lábẹ́ rẹ̀ ni "Me and my husband", èmi àtọkọ mi, "Me and my wife", èmi àtaya mi, tàbí aya mi àtèmi, ọkọ àtaya, ìkankan náà gbogbo ẹ̀ túmọ̀ sí. Bẹ́ẹ̀ ni, àkọlé kékeré tó tún wá wà lábẹ́ yẹn ni wípé ìṣekúṣe ó tì mí jáde nílé ọkọ. Ẹni kó lágbára gan. Obìnrin ló sọ yẹn o. Ìyàwó ilé tí wọ́n fẹ́ ní sùlọ́kà, tí wọ́n ṣe ìnáwó lórí rẹ̀, tí wọ́n sanwó orí rẹ̀, tí wọ́n ṣègbéyàwó rẹpẹtẹ, táyé gbọ́, gbogbo ayé gbọ́, ọ̀run ọ̀mọ̀. Torí àmọ́ ṣàyèsí kan náà, tó bá ti di páyé gbọ́, ọ̀run mọ̀. Ibi yẹn bá ti ń ṣènáwó, tọ̀run bá ti mọ̀, ẹ ti àwọn kan ti kú nù nípa àná, bóyá wọ́n sára wọn ládàá, bóyá wọ́n sára wọn láàkí, bóyá wọ́n lera wọn lága lójú agbo tẹ́nìkan lọ́run ò ní pé ayé gbọ́ ọ̀run mọ̀. Ọlọ́run níjọ́ ọ̀run ọmọ bíi táwa bá sí o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, àkó àbọ̀. Ah, you are welcome back to Master Barbers Comedy TV. Yeah, we are back on the program again. We are back on the program again. This is part 16 of the topic, matrimonial home. Matrimonial home, matrimonial home. That is the main topic. The subtopic under it is me and my wife, or my wife and me, or husband and wife. All are the same. Anyhow you call it, it means almost the same thing. Yeah. Under that one too, there is another sub sub topic again. That is the fornication, the adultery took me out of my husband's house, of the matrimonial home. Can you see? A woman involved herself in fornication, adultery. The act of adultery has removed her totally from the matrimonial home. That is the last topic under it. Can you see? It is not good when a marriage has been held, everybody have heard about it, they spend money. I think you understand me? A lot of stress before everything was come over. But later now, when the wife now enter the husband house, another thing has to happen. Ẹ ṣé gan, ẹ kú àbọ̀ sí orí ètò mi. Ẹ má gbàgbé, a ti sọ wípé two in one ni a máa ṣe ètò wa, ètò náà bá gbà fún wa bẹ́ẹ̀. Èyí tó bá dẹ̀ wá ní Yorùbá pọ́nbélé, ẹ má jẹ́ ká bínú síra wa, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Dẹ́ pàtàkì jùlọ, èyí tó bá tún wá wá ní Gẹ̀ẹ́sì tí a sọ Yorùbá ń bẹ̀ rárá, tẹ́ pé Yorùbá kékeré àbí àti ẹ̀sọ́ ń bẹ̀ rárá ni, ẹ má jẹ́ ká bínú síra wa, bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa gbà fúnra wa. Ọlọ́run ló ń control situation fa. Ẹ̀mí yìí, Ọlọ́run ló ní, Ọlọ́run ló ń control rẹ̀, Ọlọ́run ló ń darí rẹ̀. Bẹ́ẹ̀ ni, èyí tọ́lọ́run báyìí tún ní àárí ṣe tá a rí mix papọ̀, ó tiẹ̀ ti di mẹ́ta gan-an. English oríṣi méjì ló fẹ́ wà ń bẹ̀. Yorùbá, ẹ jẹ́ ká kà bẹ́ẹ̀, real English gangan tó.
Tó dúró tàgétàgé kò rí ààrẹ fi múlẹ̀ dáadáa, ó wà níbẹ̀. Then broken náà tó wà níbẹ̀ tó ń pè ní Pidgin English. Sẹ́ni pé à ń ṣe é lọ́nà tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé fún mi wípé ẹ máa bá wa mix ẹ̀ mọ́ra wọn. Kì í ṣe Yorùbá nìkan ló ń gbọ́ prógámù. Yorùbá náà dẹ̀ gbọ́ tí wọ́n gbọ́ Yorùbá. Àwọn Yorùbá wà pure tí wọ́n gbọ́ Yorùbá rárá tàbí tí wọ́n gbọ́ tágétàgé, wọ́n lè máa fi Pidgin English, real English, wọ́n máa fi gbé lárugẹ, wọ́n máa fi tì síra wọn lórí tá à ń sọ, yóò fi máa yé oníkálukú. Bẹ́ẹ̀ ni. Ah, àwọn òbí wa máa ń try. Ètò ti bẹ̀rẹ̀ nìyẹn o. Àwọn òbí wa ń gbìyànjú. Àwọn òbí tó bí wa lọ́mọ, iṣẹ́ ribiribi ni wọ́n ń ṣe. Wàláì tàláì, iṣẹ́ ńláńlá ni wọ́n ń ṣe. Ah, nídàájí wọ́n ti jí, wọ́n ti jí, wọ́n wẹmọ, wọ́n gbálẹ̀, wọ́n á fọṣọ, gbogbo aṣọ ọmọ tó dọ̀tí, gbogbo abọ́ tán lò láyé ata lò lálẹ́ àná, wọ́n á súré kó jáde, wọ́n á fọ̀ ọ́, wọ́n á túnú ilé ṣe. Bẹ́ẹ̀ ni aṣọ bàbá náà wọ́n kó jáde kó tó di pé wọ́n lọ fi iṣẹ́ pápá pápá, bó ṣe mẹ́ta, bó ṣe mẹ́rin ń bẹ̀, wọ́n á bá wa mú bàbá mú, wọ́n tún bá wọn lọ ètò bá jẹ́ lílọ̀ ń bẹ̀. Sẹ́ni pé wọ́n ń gbìyànjú pé iná dídá gan ṣe kékeré. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa, àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wọn tún wà lọ́dọ̀ wọn rẹpẹtẹ láwọn ọmọ kéékèèké. Tẹ́gbẹ́ bí màmá bá ti jí, tàwọn ọmọ yìí ní ọ̀kọ̀ọ̀kan mú gbọ́, èyí tó tọ̀ lé, tó aṣọ gbogbo ẹ̀ wọ́n ṣe kó, èyí tó yàgbẹ́, èyí tí kò yàgbẹ́ náà, tẹ́gbẹ́ wọ́n ṣe palẹ̀ gbogbo wọn mọ́, bí wọ́n ṣe gbómi kaná tí wọ́n fi wẹ̀ wọ́n, omi tútù ní omi gbóná, bí wọ́n ṣe mísì ẹ̀ papọ̀. Gbogbo àwọn nǹkan yìí ni ó sùn lè máa ṣètò. Abọ́ tí wọ́n fi dáná lánàá, àwọn èyí tá a fi jẹun, gbogbo ẹ̀ náà wọ́n ti kó jáde, wọ́n ti rẹ́ kalẹ̀. Tí wọ́n bí wọ́n bá ṣe ń ṣèkà lọ, bí wọ́n ṣe wẹ̀ àwọn ọmọ tẹ́ tó ń lọ school. Àwọn ọmọ wa ń try, wàláhì tàláhì, wọ́n ń try. Ọlọ́run ọba máa bùkún wọn, Ọlọ́run ọba máa bùkún wọn. Èṣù nílé wọn kúrò nílé ọkọ. Wọ́n á farabalẹ̀, wọ́n á jókòó lẹ̀ nílé ọkọ, wọ́n á ráwọn ọmọ wọn tọ́, á rọ ọmọ tọ́, á rọ ọmọ tọ́, wọ́n jáde, ọmọ tọ́jú ara wọn, yóò tọ́jú àwọn òbí yìí náà, wàhálà ò ní gbé. Àwọn òbí wa ń try, wọ́n ń gbìyànjú lórí wa tí kì í ṣe díẹ̀. Èyí náà wo ogun tí mo kà á lẹ̀ yìí. Ẹ wá rí i wípé àwọn òbí, àwọn mọ̀mọ́ wa, àwọn àǹtí wa, àwọn ìyàwó wa, àwọn àbúrò wa tẹ́ wà nílé ọkọ, wọ́n máa ṣe àwọn kinní yìí ní sísẹ̀ntẹ̀lé. Wọ́n ti ń yanjú ọ̀kan, eléyìí ti fẹ́ parí, wọ́n lọ yanjú rẹ̀, wọ́n tún bọ́ síbi òmíì, wọ́n tún gbé mi, wọ́n tún dáwọ́ lé òmíì, wọ́n máa tì ìbọnú ara wọn. Ẹni tó bá wá dúró tì wọ́n, tó bá ní làákàyè, tí bá ń wò wọ́n bí ẹ ṣe ń ṣe gbogbo ẹ̀, yóò máa yá yẹn lẹ́nu pé ah, bí idán ni, bí májíìkì ni, kéde ẹ̀ ṣe dán, idán dẹ̀ tún ni. Tí mo fi ní kẹ̀ ṣe dán ni wípé ó ti mọ́ra. Ǹtẹ̀yàn tí ń ṣe ti pẹ́ bí 20 ọdún, bí 30 ọdún, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, kìí ṣe pé bóyá ṣe ń ṣe ìyẹn ló ṣe bẹ̀rẹ̀. Àwọn mi ò ti fàjà. Àìmọye ìyàwó ní yóò gbé oúnjẹ kaná ní ọmọ ọgbẹ́ ọmọ ìta tí ó sì gbàgbé oúnjẹ kalẹ̀ nínú ilé lórí stóòfù àbí lórí ààrò, tí ọbẹ̀ ó di eérú bígbà tí ń jóògùn. Ọkọ mi tó bá wá ní làákàyè, tó bá gbọ́n, tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, yóò wá lọ sùúrù sí pé ọmọ tí ń wẹ̀ ló ń bí ìyàwó ọmọ, aṣọ tí ń fọ ọ̀tà, aṣọ tiẹ̀ ń bẹ ń bẹ̀, tàwọn ọmọ ń bẹ ń bẹ̀, tó ń gangan ń bẹ ń bẹ̀. Ìgbà tó kan bí wàhálà kan bá wá pọ̀ jù kan lọ, tíṣẹ́ kan pọ̀ jù kan lọ, ó lè mú kéèyàn gbàgbé ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta. Bọ́bẹ̀ ṣe ń di eérú sí orí iná ni ẹ ti ń di èédú ìgbà téèyàn ń jóògùn. Tó ọkọ wà ní sùúrù, yóò ní sùúrù. Mi ò sì rí tó bá dín bẹ́ẹ̀ náà. Tíṣẹ́ bá ti pọ̀ ju àwọn mọ̀mọ́ wa lọ àbáwọn ìyàwó wa, ẹ jẹ́ ká máa ṣèrànlọ́wọ́ fún wọn. Ẹ jẹ́ ká máa ṣèrànlọ́wọ́. Èyí tó lọ́nba lágbára ti wá ká. Má gbàgbé o, ọbẹ̀ tó gbé kaná, bó o lè bá a sọ, bó o lè bá a rò, ó ti rán létí nìyẹn. À ń kíákíá, òun ló tún fi ti ń ṣe lẹ̀, yóò sùn lọ, yóò rò pọ̀. Gbọ̀ngbà tá a bá rí, tá a bá dákẹ́, tá a wá ń wò wọ́n pé á ṣe bí ìyàwó tí mo fẹ́ sílé ni dandan, ibiṣẹ́ rẹ̀ ní iṣẹ́ gbogbo wa ni. Wọ́n ń gbìyànjú, wọ́n ń try, wọ́n tẹ̀tún ní jẹ́ kó sú àwọn, wọ́n ní jẹ́ kó sú àwọn. Lára ẹ̀ náà tún ni tó bá tún dalẹ̀, ẹ̀yin ọkùnrin ẹ̀ tún ní ọ̀yá o, lẹ́ẹ̀bà tún lọ wẹ̀, lẹ́tùn múra pé iṣẹ́ tún bẹ̀rẹ̀ sí òru. Ẹ̀ náà wò ó, wọ́n ó ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ ni tí ò sí sinmi. Tó bá tún wá dalẹ́ náà, ọ̀tọ̀ tún ní iṣẹ́ ti stadium. Èyí tí ń sọ yẹn ti yé yín. Stadium gidi lórí bẹ́ẹ̀dì tí wọ́n lọ gbá máàcì. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn obìnrin try bá máa tíjú ẹ̀yin ọkùnrin nípa. Wọ́n máa kọ́ra mi máa sọ fún mi pé àwọn fẹ́ máa borí yín gbà míì, ṣùgbọ́n agídí pọ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí Ajadius Comedy TV, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi bí tí wọ́n jókòó tí mi tàjọ ń ṣe ètò. Kí lorúkọ tí ń sà? Àlàó Comedian, Àlàó Comedy TV, àwọn náà wà ń bí. Ọlá Yasalam là ń retí, gbogbo wọn máa kún mi gbogbo gbà ni. Tí n bá ti bẹ̀rẹ̀ program mi tí mo wà lórí live báyìí, á wàlẹ́ àtàlẹ́, wọ́n máa wá dúró tì mí ní digbí. Ìgbà míì gan bá fẹ́ dàbí ẹni pé mò ń wọgbó, wọ́n tún fà mí.
Ojú ọ̀nà rí mo fi gbé mọ́ fojú ọ̀nà lẹ̀. Iṣẹ́ máa wù mí wípé ká máa rọra lọ́ba. Ìrànlọ́wọ́ ṣe pàtàkì, ó ṣe kókó ká máa dúró tira wa. Ìyẹn tásìkò bá wà, táǹfààní rẹ̀ bá sì wà, ẹ jẹ́ ká máa ṣe àṣegan fún yẹn. Àwọn òbí wa ń gbìyànjú, wọ́n ń gbìyànjú. Òbí tó bí ọmọ ọkùnrin, tó bí ọmọ obìnrin, bẹ́ẹ̀ ni wọ́n bí ọkùnrin, wọ́n bóbìnrin, wọ́n wá ń ṣètọ́jú wọn láti inú oyún. Ìgbà tí ó rẹ̀ yá, tí àgọ́ ọmọ kò yọ hospital, ìgbà míì ń bẹ wọn á tún lọ́ọ̀rẹ́ ọmọ tó wà nú oyún. Wọn á ní tí ìyá bá jẹ látara rẹ̀ lòun náà tún máa gba ìwòsàn. Àwọn dókítà wa ń try. Ọlọ́run kó bá tún kó máa tún bá wa bùkún ọpọlọ wọn, kọ́pọlọ wọn tún máa lòkè sí i, kí mọ̀ tún máa gorí mà wọn ní ṣìṣe, èèyàn ní máa kú mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, àmì àṣẹ. Wọ́n ń try kó tó di pé wọ́n tún bímọ. Ìgbà tí wọ́n bá tún bí ọmọ, ẹ tún wo wàhálà. Àwọn Yorùbá tún máa kíra wá, ẹ kú ọwọ́ lómi o, ẹ kú ọwọ́ lómi o. Wọ́n á máa bí wọ́n pé kí lè túmọ̀ ẹ kú ọwọ́ lómi? Wọn ni ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, bọ́mọ tí ń yàgbẹ́, yọmọ bì, yọmọ ṣe wá tẹ́kù, gbogbo ìgbà wọn máa fọ aṣọ ni. Ẹ̀ yẹn ni à ń pè ní ẹ kú ọwọ́ lómi. Ẹni tí ó bá mọ̀ túmọ̀ rẹ̀ tẹ́ pé tó kẹ́kẹ́kẹ́kọ́ kan nìyẹn. Ẹ̀kọ́ kan tó ní ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, gbogbo ìgbà ni yọmọ fọ aṣọ, yọmọ fọ tí ọmọ, yọmọ fọ aṣọ, gbogbo nǹkan tó bá ń lò fọmọ tuntun gbọ́dọ̀ wà ní tuntun ní gínigín. Èèyàn lè rówó ra tuntun lóòótọ́, ṣùgbọ́n tó máa bá yàgbẹ́ sí dandan ká tó tún fọ̀kọ́ mọ́, ká lọ̀ kí gbogbo àwọn bíi kòkò tó bá dì máa sọ yẹn á lè kú, á tún lò fọmọ padà. Pampasì ọmọ náà àdẹ gbọ́dọ̀ jẹ́ kó máa pẹ́ǹdì ọmọ. Tó bá ti di pé ó ṣe níwọ̀nba, á yọ kó ń bẹ̀, á jù nù síbi tó jìnnà sákìtàn. Bẹ́ẹ̀ ni, tàbí ká kó lọ bí tá a ti lè súnná. Bẹ́ẹ̀ ni, àwọn dókítà tó ti lè sọ ń pa yẹn fún wa. Ẹ má jẹ́ kí n mẹ́nu lọ bẹ̀ yẹn púpọ̀ jù sí àwọn dókítà wa, nọ́ọ̀sì wa nìyẹn. Dẹ́ ìtọ́jú ọmọ yẹn ó ṣe kókó láti kékeré nítorí ọmọ ṣètọ́jú rẹ̀, ṣètọ́jú rẹ̀, ṣètọ́jú rẹ̀. Àìmọye àìsùn lóru, àìmọye àìsùn láàárọ̀ sálẹ́, kò sí sinmi. Tó bá tún wá di alẹ́ sí àárọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ò tún ní jẹ́ kí wọ́n ó sùn, tó tún mọ pàṣẹ fọ́mọ. Mo ṣe mùsùlùmí torí ẹ, mo lọ gbẹ bó ṣe gbàgbọ́ torí ẹ o, mọ̀mọ́ pa fún mi o, Èdùmàrè mọ̀mọ́ pa fún mi, ọmọ lè rí ààyè. Bàbá wa kẹ́fẹ́ tó yẹn mi ìróhùn yẹn gbé kalẹ̀ dáadáa bọ̀, táwọn bá ti gbọ́, wọ́n ti mọ bẹ́ẹ̀ ṣe gbóhùn yẹn kalẹ̀. Ṣé ẹ rí, ìtọ́jú ọmọ ṣe kókó. Àwọn òbí wa ń try, wọ́n ń gbìyànjú. Ẹ̀gàn ni ẹ̀ ká fi tẹ̀gàn sí i. Ṣé ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀? Ká fi tẹ̀gàn sí i. Ẹ jẹ́ kí n tuntun sọ ká gbọ́ o. Ká fi tẹ̀gàn ká fi sí i, ká tún wá yọ tẹ̀gàn kúrò níbẹ̀. Mo ní ká fi tẹ̀gàn sí i, ká tún yọ tẹ̀gàn kúrò níbẹ̀. Àwọn òbí wa ń gbìyànjú, wọ́n ń gbìyànjú. Kọ́lá kó wá ṣe wá lọ́mọ olóríire, ọmọ alálùbáríkà tá a sanjọ́ fáwọn òbí wa. Àwọn òbí wa ń gbìyànjú gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà. Ìgbà mọ́ wà ń sùkùl tẹ́ni ká mówó kan wá, aṣọ tí màmá mi ti kó kalẹ̀ láwọn aṣọ tuntun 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 ni wọ́n kó síta ni wọ́n tà lójú mi náà, wọ́n fi tà báyìí. Wọ́n wá ń sọ fún mi pé kọ́rẹ́ ẹni tó fẹ́ rà gan pé ibo lẹ ti rírú àwọn aṣọ yẹn, ẹ lè rírú ẹ̀ mọ́. Ẹni tó fẹ́ rà gan ni sọ bẹ́ẹ̀ lójú mi pé tẹ́ ẹ báyìí lè tà ẹ lè rírú rẹ̀ rárá mọ́. Ẹ ti rí, wọ́n sì tà nítorí tèmi, wọ́n tà á. Kọ́dà ìní tàn yín, nígbà yẹn owó aṣọ ẹyọ kan tágbọ́n bá rí tà ní dèdè iye tí wọ́n rà, tí wọ́n bá dówó sí 10, ìdá kan ní mú lọ skul ní tí ẹni ká mú wá, mẹ́rin rẹ̀ rú rẹ̀ wọ́n tà, kò tún ká owó yìí. Ẹ rí nǹkan báyẹn, ẹ wo shortage upon shortage. So la fi ń sọ wípé àwa tá a jọ ọmọ tá a lóbi láyé, ẹ jẹ́ ká máa ṣàánú àwọn òbí wa, ẹ jẹ́ ká máa tọ́jú wọn, ẹ jẹ́ ká máa kẹ́ wọn gẹ̀gẹ̀. Àwa tá a bá dẹ̀ wá lóbi láyé mọ́ náà, tó bá ti kú, ẹ jẹ́ ká máa rántí wọn, ká máa ṣe sàrà fún wọn, ká máa gbàdúrà fún wọn ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni wọ́n gbìyànjú, wọ́n sì tún ń gbìyànjú lórí ìwádìí sí náà ni wọ́n ń gbìyànjú lórí wa. Ìgbà míì bẹ́ẹ̀ lómi olóhùn ti dàgbà, àwọn tí ń dàgbà, ó tọ́ ló ti dàgbà, ìyàwó mẹ́jọ ogún ló ní, ṣùgbọ́n má jẹ́ ká tara wa. Bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lékísà bí àgbà. Ó tún níbi àwọn ibi tẹ́ ń gbà tọ́ wa sọ́nà. Gbogbo tí bó tilẹ̀ òkú ọ̀dàgbà tó kọjú orí ìrì ó tó, ọmọ kékeré, ọmọ ọwọ́ ló tún jẹ́ lójú àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni ojú tí wọ́n ti rí rírí, ojú ti rí rírí, ojú àwọn tó ti pẹ́ lẹ́rẹ́ ti lóríṣiríṣi ààyè, wọ́n ti boríṣiríṣi àwọn èèyàn dòwò pọ̀, wọ́n ti gbóríṣiríṣi ààyè, wọ́n ti gbóríṣiríṣi ìlú, wọ́n ti mọ oríṣiríṣi èèyàn, oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ lójú wọn, oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ sáwọn gan tí wọ́n ti borí rẹ̀. Sọ wàá fi ọpọlọ tiẹ̀ ń jò wọ́n bí wọ́n ń jò wọ́n bí ọ tó fẹ́ fọpọlọ rẹ wí ọpọlọ àgbàlagbà ni ló fi pọn dandan ká tẹríba fún wọn.
N ló fi pọn dandan ká mọ àwọn òbí wa lóbìí, ká dẹ̀ máa tọ́jú wọn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kó wá fún wa náà lálàáfíà, kó fún wa lókun àtagbára àtowó, kọ́lọ́run kó kẹ́ wa, kó rọ̀jò àlùbáríkà lé wa lórí, káwa náà wá máa fi tọ́jú àwọn òbí wa. Ọlọ́run á dẹ̀ gbà bẹ́ẹ̀ fún wa, àní ṣìṣe. Gbogbo ẹ̀ tẹ̀ ń wo program mi ni mo ṣe máa ń ṣàdúrà fún yín gbogbo gbà. Mi ò lè gbàgbé o. Mo ṣe máa ń ṣàdúrà all the time. Jíjẹ mímu yín, níná lílò, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbà rí owó yín, ìrọ̀rùn ló máa máa bá wá. Ìrọ̀rùn, iṣẹ́ tọ́lọ́run ti parí, ẹ̀yin ò ní jọ̀gá iṣẹ́ o, ọ̀gá owó ni everybody máa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣàṣìṣe yẹn, wọn á lọ́gàá iṣẹ́, ọ̀gá iṣẹ́, Ọlọ́run ní pé tiwa ń ṣẹ́. Iṣẹ́ àṣekú dórógbó, Ọlọ́run ní pé tiwa bẹ́ẹ̀, àní bá wọn karabọ̀, àní tọwọ́ bọ̀ àwo onímọ̀ rẹ̀, wọn ní gbé wá sọ́dọ̀ tiwa. Iṣẹ́ tọ́lọ́run ti parí, tọ́lọ́run ti yanjú ẹ̀, tó ti kún, tó ti ṣe gbogbo ẹ̀ tán, káwọn kàn máa gbowó báyìí ni. Sẹ́rí irú sẹ́bà ẹ̀ dẹrùn, bẹ́ẹ̀ ni a máa rí fún gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe sí channel mi, àṣírí yín ò ní tú. Ìwọ tó bá ti wá subscribe, má jẹ́ ká dúrà yóò fòwọ́ náà. Tètè tọwọ́ bọ̀ sí fíìmù tó ń wo ìwòsàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún. Ó rí tí wọ́n kọ subscribe sí capital letter, SUBSCRIBE, subscribe. Ó rí tí wọ́n kọ sí ní capital letter, fìkà tẹ̀ ẹ́. Tó bá ti fìkà tẹ̀, yóò padà yóò di subscribe. Agbáago sẹ́gbẹ̀ẹ́, ìwọ náà ti darapọ̀ nìyẹn. Ilé ayé gbogbo wa máa dá papọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, ẹ kú àbọ̀. You are welcome back to my channel. Can you see our parents are trying? Our parents are trying, especially our mothers. Can you see they will be doing four, five things at a time? The mother will be cooking inside the house. That is number one. She will be bathing the child. That is number two. Washing of clothes. Number three, sweeping of ground. Number four, then ironing of the clothes or our father's clothes. Can you see about five, even more than that at a time? He's finishing with this one small, dropping this one, go to another one, swapping this one, go to another one. And at times when they newly start, it is not easy like that. Where you see a woman put soup on the stove, doing another thing, washing clothes, bathing children outside. If care is not taken, she may likely to forget the soup on the stove. Before you know anything, the soup has turned into charcoal. Can you see? So many times it's used to happen that when the wife is newly married, before you master everything, it's gradual, gradual. But once such a condition happen, I'm begging you, the husband. I am begging you in the name of Almighty God, take it easy. Nobody is above mistake. So when you yourself try three things, four things at a time, you may likely to fail in one. Nobody is perfect. And gradual by gradual, as she is doing it every day by day without leaving it, with the cooperation of you. Can you see? Before a year, 2 years now, she has mastered everything. Mistake will not come. Na im be wetin we dey talk o. We don put pidgin again. Na im be wetin we dey talk. Na im go make us dey assist our wife for house. Wife na dem be our mama. I dey tell you the truth. Na we marry dem really, but dem be our mama. Anything wey we wan chop now, na dem go cook am. Anything wey we wan drink, na dem go go bring the water, dey prepare am, come give us. Wetin dem take prepare am sef, we no take our eye see am because of the belief wey be say we believe in them. Na make everything come join together, come rhyme well well. Can you see? Na im be wetin dey call husband and wife, good husband and wife. That is why we need to understand each other. That is why our parents are trying, especially our mother. They take good care of us right from the belly. Can you see, going to hospital from time to time, taking drug that will not even affect the child inside the belly, following the doctor's instruction from time to time, so that happiness will come at the end of the day when you give birth to your child. As you see am, you see, they are trying, they are trying. We supposed to hail them. I hail our mama, I hail oh, I hail our mama. Then this way, dem dey try for us. Dem dey try, no matter wetin you go fit do for our mama, dem no dey vex. Offend mama pass anything, you go just dey laugh, go just dey pray for am, say, "Ah ah, Almighty God, help me bless this guy, open him brain, open him eyes, ayi, make him know the right from the good, make him no dey do bad again." You see, our mama dey try, nothing wey we go fit do for them wey dem go dey curse una. Dem no dey curse una. Our parents are trying together with papa. You see, everything wey mama do na in support of the papa. If papa no come put am, wahala go dey dey small small inside house. As dem dey join hands together to work everything out good, na im make their children dey look fine, dey dey happy. I think say, ah, when papa and mama dey dey happy for house, the same thing with the children. Children go dey waka, dey do yanga, dey do yanga, dey do yanga because dem parent dem dey happy. So, and anywhere there is breakage within the family, Almighty God will settle things. That is it. Okay, things go dey better.
E go dey better make we dey pray. Prayer na im be the key for success. I think you see am. So our mama dem dey try, dem dey try right there from the beginning of our life. Can you see the mama, the papa wey born pikin? Dem dey take care of the pikin right from the beginning. You see, dem go dey baff this pikin, give am food, prepare for am, cook for am as e dey go school. Gradual by gradual, gradual by gradual, the pikin don mature. Eh? So we are talking about the girl now. This story wey dey for ground now na woman, na woman story, na be wetin we wan talk. A lady, a girl wey dem born small, dem come dey take care of her, take care of her, take care of her. She don dey mature now. But the time wey she dey mature reach around that kind of thing of 13, 14 to 18 years, this girl im body no dey stay for ground. Na im be koko wey we wan talk o. Na im be the koko, and this thing come affect her when e enter husband house. When e reach time to marry, e don enter finish, the trouble come come out. The trouble come shoot out. I think see am, the thing wey dem dey warn am for, the mama dey warn am, papa dey warn am say this thing wey una dey do no be wetin suppose master person body, e no dey good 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 for any girl. You go see am with different different boys. When e reach stage, when e don mature, mama no dey first say make you no get any boyfriend, but one is enough. As a girl, one is enough. Make dem know you with one boy. You don do. Once dem know you with this one, dem know you with another one. Small time, quarrel go dey happen. Then you yourself no go get respect. People no go recognize you well. Na bad bad thing dem go dey talk about you now. I think you see am. But the thing wey dem dey tell you now go dey affect we parents for house sef. Dem go say you no get person to train am well. I think you see am. So but when you train, parent train you well, any instruction wey dem give you, you follow am well, everybody go see you as a good pikin for outside. I think you see am. So na im be wetin we dey talk now. We suppose to follow our mama, our papa instructions. Anything wey dem good, na im dem go dey direct us say make we dey do. Our mama can never ever ever tell us say go do something bad for outside or for inside house. Na lie. Dem no go talk am. So when you mature, you get one boyfriend, it's okay. Even this boyfriend wey I dey talk, na only just dey talk. No be say you go carry your body waka comot comot for inside house say you wan go greet am. You never reach. E never reach before you go say you wan go greet boy for house. That one get stage. E get stage. No be at the age of 18, 21, 25. No. You for don finish your education patapata. Your university, you don finish and you don pass. You don find work, you don see work you dey do. By that time now, if you say you dey find man go house, e still dey easy small because understanding don dey. But money don dey, money don dey enter your hand. And the person wey wan marry you sef, the respect e go dey, no go use you na anyhow. I think you see am. So na im be wetin we dey talk. So this thing get level. Mama dey warn am. Mama dey warn you, never reach all this kind thing wey una dey do. The pikin no gree. I mean girl o, because she dey beautiful, very very beautiful, naturally made, made by God, made without error. Everything correct. This girl dey waka na dey look am, na head go dey swell up. I think say am, everybody go like am. When you see am, you like am. Not until she wear new clothes. Any old clothes wey she wear na better, she go fit her body. I think say am, anybody wey be say the God made am correct, not until wear new new thing. Go buy okrika, you put am, e go dey fine. Buy new one, you put, e go dey fine. Even the one wey your mama don use tey tey, come drop am for inside, you go pick am, still reconstruct am to your own side, e go still dey fine. I think say am, na im be natural beauty from God. So this girl get am well well. Not until e paint face, e paint lip, e put this one for here, put this one for here, point nose, put am for there. No be say e no dey good o. Na woman suppose dey do am. God do make all those things for women. Women only. You can dress, you fit dress, if you dress yourself as many as possible, go any length. God no go vex, human being sef no go vex. Na like wey be say dem go like you now. And if you come dress too much, you wey dey be beautiful, men no go leave you. Anywhere dem set you, dey take their eye see you, na follow follow. Dem go dey follow you go everywhere, you yourself go tire. I think say na im be say you suppose to make this fashion small small, small small, especially student. You come dey make fashion, fashion pass your level. Ah, na belle na im go follow am o if you no take care. Na belle, na belle go follow am. The thing wey you never reach, na you come dey put your hand so. Men dey stubborn o. Na wayo, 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 wayo.
Sweet mouth na im dem go dey give you. You go think some go get 10 naira for pocket. That 10 naira, you fit carry am give you, say another one still dey house. Na lie. Na so we dey do when we dey small. I think say am try to reconstruct yourself. Girls, boys sabi talk lie. Boys dey sabi talk lie. The thing wey be say dem papa no go fit do am for life, dem go promise una say dem wan do am in a minute. Where I go take see the money? Take time o. Na im be wetin the mama dey advise am, papa dey advise am. Know your level, know your level, know your standard. Know the way wey I be for house, the family sisi no dey, we poor people. And you go dress waka comot, go this boy house, go another one house. We dey caution you right from the beginning of the life. We dey train you. The way wey we take dey train you be say make you get sense, well, correct sense, so that you go take am mature yourself, bring yourself up, understand good thing from the other, from the bad. You suppose to know the right from the left. So when you mature well well, you go school, you finish school, you finish everything, you get work, na man go dey run follow una. Na no dey hear. I don see am. Bẹ́ẹ̀ ni màmá máa ń pariwo fún, pariwo fún pé ìwọ ọmọ yìí ò tí ì tó, gbogbo ohun tó ń dáwọ́lé yìí kò tí ì dédé, ò tí ì tó bẹ́ẹ̀. Àwọn tó ti ṣiṣẹ́ tí ń dáwọ́lé ni wọ́n náà ń dáwọ́lé. Ó kun ètè, ó kun mú, ó kun gbogbo ẹ̀, ó tò sétí wìnì kẹ̀kẹ́ góòdì ló tó bẹ́ẹ̀, olùmú ọ́fíìsì, olùètí ọ́fíìsì, gbogbo ẹ̀ ló fi sí. Obìnrin soge lóòótọ́, ìran obìnrin ló loge. Ọlọ́run gan fi ọwọ́ sí i kóbìnrin ló loge. Ibi obìnrin bá lè soge dé ni, ṣùgbọ́n lásìkò tó yẹ kó bẹ̀rẹ̀, ó lásìkò, ó lásìkò tó yẹ kó bẹ̀rẹ̀. Ọmọ tí ò tí ì parí school tó gé ti pọ̀ ju oge lọ. Bí ò bá múra, kò ní parí o. Tí ò bá múra dáadáa, kò ní parí rẹ̀, torí àwọn ọkùnrin ò ní fi lọ́rùn lẹ̀. Gbogbo tí ń tò mára nì ní tún ń gbé ẹwà ara jáde ni, ntọ́kùnrin ìdẹ́fẹ́ fojú rí ni, ní táwọn ìfẹ́ fojú rí ni. Tó bá múra wọn bá o lè kọjá wọn ọjọ́ ọkùnrin míì, a sì bí ẹni pé kò rí ẹni. Tí ìmúra yìí bá pọ̀ gan, á gbé ẹwà yẹn jáde, ìwọ ò ní mọ̀, ìwọ ò lè mọ̀ bẹ́wà ń ṣe ga tó lára rẹ, bó ṣe pọ̀ tó kò lè yé wọ, torí wọ ò ríra rẹ wò látòkè délẹ̀. Kódà kó o dó wájú mìíràn kọ́ ọmọ wúra rẹ, ìwọ̀nba lórí mọ ntẹ́mi sọ yẹn ti yé mi. Gbogbo súra ara rẹ, gbogbo tọ́pìkì lẹwà wọn ó gbé jáde. Tẹ́wà bá ti wá gbé jáde, ibi ọba ti kọjá, ojú àwọn ọkùnrin ọmọ ṣe ní mọ̀nàmọ̀nàmọ̀nà, wọ́n máa tẹ̀lé ọ ní o. Ẹ́ boys follow me nìyẹn. Tó o bá wá múra, tọ́lọ̀ ń jẹ́ ọ parí iléèwé ni. Obìnrin ó bá múra, tó bá bẹ̀rẹ̀ oge, tóge bá pọ̀ jù, Ọlọ́run jẹ́ kó rí ìwé yẹn parí, nítorí gbogbo oge tí wọ́n ń ṣe ni gbogbo ọ̀nà tí ó fi mú ọ balẹ̀ ní àwọn ọkùnrin ọmọ sán. Gbogbo ọgbọ́n wá wo oríṣiríṣi ọkùnrin tí ń bẹ láyé pẹ̀lú oríṣiríṣi ọgbọ́n, mélòó ló lè borí nu gbogbo ẹ̀? Ọ̀kan padà rí ọmú. Láfi ló yẹ ká ṣe jẹ́. Àwọn òbí wa ń kìlọ̀ fún yín pé ọwọ́ tó ń gbé yìí ti pọ̀. Àwọn làwọn bí ọ, àwọn làwọn tọ́, àwọn náà soge, àwọn sì ń ṣe é dì sí. Ó nígbà tó gé yí ọmọ, ó nígbà tó gé gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Ìwọ́n tó ẹ̀sẹ̀ jí sáyé, ẹ̀sẹ̀ jí sáyé ni àgbẹ̀ ọmọ wẹ̀ kọ́ ọmọ wọ̀ tuntun kó soge sóge gbọ̀jọ́ mọ́ wọ̀nba. Má sì wọ́kùnrin lọ lé. Kí gbogbo ẹ̀kọ́ wo lo ní pẹ̀lú àsìkò tó wà tó pọ̀ ń wọ́kùnrin lọ lé? Ìmọ̀ wo lo ní? Ò tí ì parí iléèwé, ò níṣẹ́ ọwọ́ kan, ò níṣẹ́ kan pàtó, ò lè tí dìyàwó lé. Ní táwọn mọ̀mọ́ wa ń ṣe, àwọn ìyàwó ilé ń ṣe, nìwọ́n náà fẹ́ máa ṣe nì. Kò tí ì débẹ̀. Àwọn òbí ń kìlọ̀ fún un, wọ́n ń kìlọ̀ fún un, wọ́n ń kìlọ̀ fún un, wọ́n ń kìlọ̀ fún un, ṣùgbọ́n ọmọ yìí ò gbọ́, kò gbọ́. Agídí pọ̀. Má ṣe eléyìí mọ́, yóò ṣe é. Má wọ aṣọ yìí, aṣọ eléyìí tó wọ̀ yìí kì í ṣaṣọ ọmọlúàbí. Àwọn tí ń wọ, àwọn títí ń ṣiṣẹ́ ni tó ti dájú fúnra wọn tí wọn ò gbowó oúnjẹ lọ́wọ́ òbí. Kódà òmíì ń bẹ tó bá wọ̀ ńgbà mí, ọmọ tó fún un pé lọ bọ́ aṣọ yìí lẹ̀. Aṣọ tí wọ́n fi ń họ́sù gidi, àwọn olóṣó, àwọn húkọ̀ tẹ́ pé tọkùnrin bá rí wọn báyìí, ara rẹ̀ ọmọ ṣẹ́ gìrìgìrì, kò nígbà tó wọn ó pè wọ́n. Gbà tí wọ́n tọ́ wà ń sùn bá wa ń wọ̀rọ̀ aṣọ bẹ́ẹ̀, ó kó sọ́wọ́ àwọn ọkùnrin, wọn ò ní jẹ́ ọ parí ẹ̀kọ́ yìí, àwọn dẹ̀ máa tàn ẹ́ ni. Títà tí a bá wá ń tàn ẹ́ ni, kódà ẹlòmíín lè tàn débi wípé kọ bóbì rẹ̀ jọ máa kó kọ́ máa kó bọ̀ wálé òun. Ẹnu dùn, ẹnu wọn dùn, àwọn máa tàn ọ́ ni. Títà tí a bá wá ń tàn ìtọ́ bẹ́ẹ̀ ṣe mistake tó kó sọ́wọ́ ọ̀kan àbí méjì nínú wọn, tí a bá mú ọ balẹ̀.
Gbàǹbá kọ́ mú ọba rẹ̀ nínú rí ọmọ dùn torí pádùn tó rírí ń wọnú ara rẹ̀. Iye tó rò kàn pé bàbá rẹ̀ lè fún ọ̀gá àwọn ò fún ọ ní times two rẹ̀, wọ́n mọ̀ tán rí lára rẹ̀. Tí wọ́n bá lù ọ́ lù ọ́ lù ọ́ pẹ́kẹ́ tíkùn ẹ̀ bá ìga ọ̀tán gbogbo wọn họ ni ó dojú ẹ̀. Táwọn òbí wa ń pariwo ni wọ́n ń pariwo fún ni wọ́n ń pariwo pariwo pariwo. Ìgbó tún yá kò ṣe lójú àwọn òbí mọ́, ó lọ ṣe ń kọ̀rọ̀. Àwọn òbí ọmọ wọn tún gbẹ̀rí rẹ̀ jẹ́ pé àwọn mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lágbájá mọ̀ ti change, ìwà rẹ̀ mọ̀ ti dáa. Kọ́dà màmá rẹ̀ tún lọ bá bàbá rẹ̀ pé ẹ dákun, ẹ mọ tọ́jú ẹ̀ dáadáa sí mo sóńdùú fún un. Sẹ́ni pé ìwà rẹ̀ ti yàtọ̀, ara rẹ̀ ti balẹ̀. Àti tó ń ṣe ń kọ̀rọ̀, ó tún ṣe ní kọ̀rọ̀, ó ń ṣe ń kọ̀rọ̀. Ọba adé ríbí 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 ríbí, ó parí secondary school, ó tiraka tiraka, ó parí yunifásitì. Bẹ́ẹ̀ ni inú àwọn òbí ẹ̀ dùn. Gbà gbogbo bó ṣe parí yunifásitì yìí, iṣẹ́ yẹn ti lékè nǹkan lọ́wọ́ rẹ̀. Fóònù rẹ̀ tẹ́ bá wò ó, òmí àwọn tí nọ́mbà, àwọn nọ́mbà tí ọ̀kọ́ kọ sí kọ́kọ́ pọ̀ rẹpẹtẹ. Tẹ́ bá tún aré ìtọ́ kọ sí mugun 1, mugun 2, orúkọ èèyàn ní o pẹ̀lú nọ́mbà o, mugun 3, mugun 4, mugun 5, mugun 6. Ọba tó ń wo míì á ní olòṣì 1, olòṣì 2, olòṣì 3. Ẹ bá tún wọ òmíì á tún ní kò mọ owó ná nọ́mbà 1, kò mọ owó ná nọ́mbà 2. Oríṣiríṣi ọkọ̀ ló kọ sí fóònù ẹ̀bẹ́ yẹn. Ọkùnrin sì ló ní gbogbo nọ́mbà náà, kò sí nọ́mbà obìnrin bẹ́ẹ̀. Nọ́mbà obìnrin ọ̀kan tó wà ń bẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tí wà wọn jọra wọn ni, nọ́mbà rẹ̀ nìkan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ó ti wá sọ iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn ti wọ̀ ọ́ lára, ó ti sọ ọ́ di iṣẹ́ lábẹ́lẹ̀ tó ń ṣe é táwọn òbí ò mọ̀. Ṣùgbọ́n àwọn òbí gbìyànjú tiwọn, àwọn ké fún un, wọ́n ké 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 ké, wọ́n wá dẹmọ fáwọn òbí, kò sé lójú wọn, kò sé ládùúgbò, débi pé àwọn òbí gan ti ń jẹ́rìí rẹ̀. Ó wá bá ayé bìrìbìrìbìrì ló lọjà lọ́jọ́ kan, lọmọ bọ́ì kan ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ bí Àjàdí Comedy TV bí tí mo ṣàkọ ni ní ń bọ̀ wá lọ́wọ́ àyìnjọ ní ń gara bọ̀ wá wá rí bí ah, what a beautiful girl, what a beautiful girl. Bóun ṣe rí ọgbà tẹ̀lé àwọn ọkùnrin, bọ́kùnrin ṣe gbá tẹ̀lé nìyẹn ló bá pè é, "Oh girl, I love you now, you are beautiful, where are you?" Wọ́n sá sọ gbogbo ẹ̀ mọ́ra wọn. Ọkùnrin fẹnu dídùn bá sọ̀rọ̀, ó dẹ̀ gbọ́. Ìgbà jẹ́ pé iṣẹ́ tiẹ̀ náà ni kò bá lójijì. Gbogbo ntọ́kùnrin yẹn sọ fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ti sọ fún un sẹ́yìn. Wọ́n bá sà sọ Ọlọ́run ní pé kọ́wọ́ ìwà wọn bára wọn mu rẹ́gí, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àwọn òbí ti ń dààmú rẹ̀ tẹ́lẹ̀ pé mo ti parí skul, mọ́tò fàsìkò ṣòfò. Níbi à ń fàsìkò ṣòfò, obìnrin ọ̀padà daṣẹ́wó. Bẹ́lẹ̀ yìí bá dé tó gbé ọ jáde tó fún ọ lówó, bí tọ̀hún dé tó gbé ọ jáde tó fún ọ lówó, tó bá yá gan tí wọn bá pọ̀ dáyè kan ò ní mọ̀ yìí tó mú mọ́. Ọlọ́mọdé á sì mú, má jẹ́ ká sì yàn. Àwọn òbí rẹ̀ máa ń pè é, wọ́n máa ń ṣàdúrà fún un, wọ́n máa ń gbà nímọ̀ràn, wọ́n máa ń gbà nímọ̀ràn, wọ́n máa ń ṣàdúrà fún gbogbo ìgbà, wọ́n máa ń tọ́ ọ sọ́nà, wọ́n máa ń pè sákìyèsí gbogbo ìgbà, wọ́n máa ń bá a ṣí ọpọlọ rẹ̀, wọ́n máa ń là á lójú pé àṣìṣe táwọn ṣe ń gbà tàwọn, àwọn ò fẹ́ kí wọ́n ó ṣe é. Òun ò sí bàbá rẹ fẹ́ o, òun ò sí fẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ òun, ìyẹn mọ̀mọ́, kì í ṣẹni tó wù wọ́n lọ́pọ̀lọpọ̀ padà fẹ́. Ìgbọ́n bá ti rẹ́ni tó yẹ kó o fẹ́, ó fi sakọ. Ó ti rẹ́ni tó yẹ kó o fẹ́, ó fi ṣe wúkọ̀. Ẹni tọ́lọ̀ ń kọ́ ọmọ látòdì ọ̀run, ó ti fi soso lóso. Ṣe tó ṣe fún mi lówó mi ni ẹni tọ́lọ̀ sì kọ́ ọmọ nìyẹn o. Tó yẹ kó o ní sùúrù fún kọ́kọ́kọ́ ọgbà fún ní pẹ̀lẹ́kùtù. Ó ti fi solóso, olóso tó fi ṣe yẹn, ó ti ta ọkọ síta nìyẹn, ó ti ta ọkọ síta. Bẹ́ẹ̀ ni àwọn míín ṣe tí wọ́n fi sọ́fà ní màmá rẹ̀ wá máa ń ké fún wípé ìrìn tí àwọn rìn, ìṣesí táwọn ṣe tí àwọn kọ̀ọ̀kan jẹ̀yà nínú àwọn, àwọn ọ̀fẹ́ kó náà pàdé rẹ̀. Yóò ṣe bí ẹni pọ́ gbọ́ lójú òbí, yóò ṣe bí ẹni pọ́ gbọ́ lójú àwọn òbí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ń sọ̀rọ̀, táwọn òbí bá ń bá wí tán ń bá a sọ̀rọ̀, yóò ṣe bí ẹni pọ́ gbọ́, á ṣe bí ẹni pọ́ gbọ́, tinú ẹ̀ ló ń ṣe. Ó wá ń bá yí lọ, ó ń bá yí lọ, ó ń bá yí lọ. Ó ti di ẹni tí ó ti rọ́kọ báyìí. Ó ti rọ́kùnrin kan tó nífẹ̀ẹ́, tó náà nífẹ̀ẹ́ rẹ̀. Ó mọ́kùnrin yẹn wálé fáwọn òbí rẹ̀, wọ́n rí i, inú wọn dùn sí i. Òun náà tẹ̀lé ọkùnrin yẹn lọ sọ́dọ̀ àwọn òbí tiẹ̀ náà, ọ̀dọ̀ àwọn òbí ọkọ, inú tiwọn náà dùn sí i. Bẹ́ẹ̀ ni inú àwọn méjèèjì dùn síra wọn.
Ní òbí obìnrin, ẹ sì mọ̀ pé ara àwọn obìnrin, òbí obìnrin sábà balẹ̀ ní pé mọ̀jẹ̀lẹ̀ yọ ọbọ̀ mọ́ ọ lọ́wọ́ o, mọ̀jẹ̀ ọbọ̀ mọ́ ọ lọ́wọ́ o, sórí pé ọmọ yìí yá ọmọ tó dáa ni ọ wá ìdílé rẹ̀, kọ́dà òun náà gbẹ̀kọ́, ọmọlúàbí hàn lára rẹ̀. Wọ́n ń bọ́ ọmọ wọn obìnrin wípé kọ́mọ̀jọ́kùnrin yọ bọ́ pápápá, kún wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, kún wọ́n ṣègbéyàwó. Owó ń bẹ ńlẹ̀, owó ń bẹ, àlàáfíà ń bẹ táwọn fi tẹ̀lé, kò sí nǹkan kan, kọ́ mọ́ bẹ̀rù. Òun làkọ́bí àwọn, ó sì tún mú lọ́kì náà, obìnrin náà làkọ́bí àwọn òbí rẹ̀ lọ́hùn sẹ́ni pé gbogbo ẹ géra wọn. Ẹ má jẹ́ kí n tàn yín. Wọ́n bá òbí kìíní àtòbí kejì, wọ́n bá fi orí lórí, wọ́n fi kùn lókun, wọ́n bá mọ ọjọ́ fún wọn. Ah, inú everybody dùn. Wọ́n tẹ invitation card, wọ́n gbé fáwọn àjáde ọ̀sẹ̀ printer, ọlá yasala printer, wọ́n gbé fún wọn, bá wọn print invitation card. Wọ́n oríṣiríṣi design, wọ́n mọ sẹ́wọ̀n gan o. Wọ́n bá wọn ṣe jáde lóríṣiríṣi ọ̀tẹ̀ wọ́n wà, wọ́n bá wọn ṣe jáde, ó dùn wò. Wọ́n bá wọn sọ àwọn ọ̀kan sórí WhatsApp. Èyí ni wọ́n ní soft lòun, hard copy ní èyí tí wọ́n ṣe tó dàbí pépà báyìí tẹ́ pín fáwọn èèyàn, fi sínú envelope tó fáyìn gan. Wọ́n tó bá wọn ṣe, inú kálukú dùn. Wọ́n ṣe ìgbéyàwó yìí, wọ́n ṣe, Ọlọ́run fi pọ́n wọn lé, Ọlọ́run gbà fún wọn, wọ́n ṣe ọ́ yẹ wọ́n. Ó ń wo kálukú ni wípé Ọlọ́run kọ́ rèmi náà lọ́wọ́ o, tí n bá ṣègbéyàwó kó dùn bí eléyìí tàbí kó tó dùn jù bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn gbádùn rẹ̀, eléré ṣeré, òǹkálukú gbádùn àjò ìgbéyàwó wọn. Wo oníkálukú wípé Ọlọ́mọ ṣègbéyàwó rere fẹ́mi náà o. Àwọn tọ́lọ́ ti tò lé wọn, Ọlọ́run kó má dàrú. Àwọn tó kù díẹ̀ káàtó, kọ́lọ́run kó bá wọn ṣàtúnṣe rẹ̀. Ibi tí obìnrin yìí bá dé nìyẹn. Ọlọ́run gbàdúrà rẹ̀, ó wọlé ọkọ. Inú àwọn òbí rẹ̀ wá dùn, inú àwọn òbí dùn. Ṣùgbọ́n ẹni tá a wá ń wí yìí, family house ni ó ń gbé. Sẹ́wọ̀n pé àwọn tá à ń sọ bọ̀ lẹ́yìn àwọn yìí ń, àwọn ti lówó, wọ́n ti kọ́lé wọn síta, àwọn míì rent ilé síta. Ìyàwó eléyìí ọ̀ complain ìgbóníà, family house náà láàmú gbé kéde pàbí family house náà bàjẹ́, wọ́n ń tún ṣe, ó dùn ún wò. Wọ́n ní room and parlour, ó fún ìyàwó room and parlour, òun náà mú room and parlour, wọ́n ń jayé. Àwọn nǹkan kan wá ṣẹlẹ̀. Ibi tá à ń lọ gangan ìlàdé yìí. You are welcome back again to my channel. This is Master Babas Comedy TV. If you have not subscribed before, please subscribe before we go. This child we are seeing now, from primary school to the secondary school, he finished the education, university level. Now you are seeing somebody, a very handsome guy. They met somewhere. That person toasted her. She agreed for the guy. She followed the guy to her matrimonial home. Then at the same time, the boy follow her to her parents. You see, the parents saw each other, they agree with each other, and the two children love each other very well. Can you see? It seems they have been looking for each other before. Now they have met and they have agreed with each other. But don't forget, this girl is not the type of girl that stay with one boy. Many boys are following her. She is following many, many boys. But out of us, she has not seen anyone to choose. Now she saw a new one. They love each other. They agree to marry. But we are now saying about the past. Can this kind of a girl have forgotten the movement she has been moving from the past? It is not easy. The mind may forget, but the body will request. I'm telling you, what you are using your body for every time, from time to time, your body has adapted into it. At times, you may not even remember it, but your body will be requesting for it. That is where the problem is. That is why our parents are now telling us, advising us that we should do away with any bad act. Right from the beginning of our life, from the youth, we should do away from fornication, we should do away from adultery, we should do away from bad, bad characters, bad, bad behaviors. So our parents are telling us from time to time, and at the same time, our teachers, they don't leave us. They begin to tell us all the new, new things, the way of living life in a new way, in a standard way. Likewise, our Muslim scholars, the pastors, the babalawos, they are giving advice on serious occasions that child, right from the beginning of your life, you have to be faithful, loyal, obedient to your family and to everybody generally in this world. That is it. But this child, that is the only problem she has. She has fornication.
Yeah, she cannot do with only one boy. She cannot do with two boys, many boys, and the parents are giving her the advice. They are warning her. She has grown past a reach to be beaten. Yeah, beating is not the necessary solution. When you get a child that is moving in that way, you need to call her, you have to sit her down. You advise her, let her know the good from the bad. If it is a child that will change, easily she will change. And if it cannot immediately, gradually by gradually, the changes will be enter her. So they advise this girl very well. Now she has met a guy. They have did their marriage ceremony. Everything has been okay. She has packed to husband house. They are living in family house now. Can you see? That is where we get plenty people living together under the same roof or different roofs. In some family house, they get only one big building, large one. And in some family, there are big, big buildings, about three, four, five, or six in the same area, calling it compound. Can you see, under the same fence? They may fence some, the fence may not be in some, but they are the same family. They have the same culture, the same character, the same everything, the way of life. They do everything together in common. Can you see? The girl has now joined them now. Then this kind of house, the husband and wife is living. We have the junior ones to the husband, males and females, plenty. Plenty. There are many there. And we have males and females senior the husband. There are many there. We have people like their uncle, their auntie, father, mother. There are plenty inside. We have small, small children. There are plenty inside the compound with different characters. Can you see? Each living on his own and her own. They are living together, making happiness. In some family, you will see a father, mother, and the children, they cook together. You will see another one, they are under the same roof, the same family, but you see another woman with her husband, children, they cook, they do everything together, but all under the same category, under the umbrella of that family. Can you see? So this kind area where that the couples are living now, this one is totally different from me and my wife living in the secluded building. Maybe they rent apartment outside, a fence out, they are living there, or they build their own personal house, they fence it, they are living there. That one is totally different now. They are living inside the family house with different type of characters. So this girl, as they were living together, everybody loved her with the character. You know, when a bad somebody even newly enter one area, she will likely add the character. That is where we are going. The work has just started now. Let us listen, everybody. But before we go, if you have not subscribed before, please subscribe to my channel. Subscribe to my channel, Master Barbers Comedy TV. Subscribe. This film you are watching, look at it under by the right hand side. You will see where they write SUBSCRIBE, subscribe in capital letters. Use your finger just to press. When you press it, you remove your finger, it will now change to subscribe, which means you have subscribed to Master Barbers Comedy TV Live. You have been a member of the Master Barbers, and at the same time, you can see all the films I have produced from the past. The most important again, my new new notification, as soon as I release my video into the YouTube channel, you will be the number one to see the video or the videos. And when I post film, you have not opened your YouTube, I posted one, two, three, even more than that. Immediately you open your YouTube application, it's just notification you will see. Once you just open it, you will see everything all arranged one by one. That is the meaning and reason to subscribe. Please subscribe to this channel so that you will be friendly together. You see, ẹ gbọ́, ibi tá à ń lọ gan la dé yìí. Ibi tá à ń lọ gan, tátótónu pọ̀ látàárọ̀. Ibi tá à ń lọ gan la ẹ̀sẹ̀ dé yìí. Àwọn òbí wa ń gbìyànjú fa. Àwọn òbí wa wọ́n ń gbìyànjú fún wa, wọ́n ń gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Kọ́lọ́run ọba kó mọ bá wa bùkọ́wọ́ wọn, kó mọ fàlùbáríkà síṣẹ́ wọn, kó fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, kó fún wọn ní ẹ̀mí gígùn, kọ́lọ́run jẹ́ kí wọ́n lè jẹun ọmọ pẹ́, kọ́lọ́run jẹ́ ká lè tọ́jú wọn, kọ́lọ́run kó sowó àlàáfíà fáwa náà tá a máa fi rọ̀jò lé wọn lórí báyìí, tí wọn ò ní mọ̀ dààmú títí ọjọ́ títí tí wọ́n fi jáde láyé. Ọlọ́run ò ní pa wá fún wọn, wọn ò ní fojú sunkún wa, àwa náà ò ní fojú sunkún wọn. Wọ́n dàgbàlagbà, wọ́n darúgbó, wọ́n fèwú pa, wọ́n fọwọ́ péwú, wọ́n lọ fọwọ́ péwú sẹ́ẹ̀, wọ́n fọwọ́ péwú, ó fèrè kì í jóbi. Ọlọ́run kó bá mi kẹ́ màmá mi, Ọlọ́run kó bá mi kẹ́ bàbá mi, kàn fọwọ́ pé pé bìgíjò bí o. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀. Ọlọ́run kó bá wa kẹ́ àwọn òbí wa, kó bá wa fún wọn lọ́lọ́lọ́, bá wa gbé wọn sípò ọlá, ipò yìí. Kọ́lọ́run kó kẹ́ àwa ọmọ, ká lè tọ́jú àwọn òbí wa ju báwọn gan ṣe ń rò lọ. Bẹ́ẹ̀ ni ikú òjijì ò ní pa ẹnìkankan nínú wa. Ọlọ́run ní fi àárẹ̀ di ẹnìkankan wa mọ́lẹ̀. Àwọn òbí ń gbìyànjú lórí wa. Kéde ẹ̀sùn wọn wà lẹ́tẹ̀lẹ́ kìí sú wọn, especially àwọn obìnrin. Ah, obìnrin ń gbìyànjú, wọ́n ń gbìyànjú fún wa, wọ́n mọ sásọ̀tún sásọ̀sì ni, a sì dàgbà lọ́wọ́ wọn. Kọ́ ọ dàgbà kírun gbọ̀nrín ó gùn jù bẹ́ẹ̀ lọ, ọmọ ọwọ́ ni ọlọ́dọ̀ òbí rẹ̀. Kó o sì dírun kọ́ ọmọ 1 million ló fi ṣe, ọmọ ọwọ́ ni lọ́dọ̀ àwọn òbí rẹ̀, wọ́n tún mọ gbà wá mọ̀ràn ni. Bẹ́ẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ wa gan, ṣùgbọ́n ibi tá à ń lọ gangan la dé yìí, mọ̀ rìsíìpù kọ́dọ̀ kò sí wàhálà. Ibi tá à ń lọ gan la dé yìí, ibi tá à ń lọ la dé yìí, ibi tá à ń lọ la dé, ibi tá à ń lọ la dé, mọ̀ ń padà bọ̀. Bẹ́ẹ̀ ni ibi tá à wá ń lọ gangan, ibẹ̀ la ti dé yìí. Now we have now reached where we are going. Can you see a child that was brought up from the grassroots? The parents nurture her, they take good care of her right from the beginning of her life till the stage of getting married. Parents are giving her different of advice pertaining to her movement. This girl cannot stay with one boy. She cannot stay with two boys. She cannot stay with three boys, many boys, and parents are giving her different type of advice. What you are doing is good, it's not good at all. What you are doing is not good, it's not the right thing. Try to maneuver your way, be doing good. We are not saying that you should not have a boyfriend. Have only one boyfriend. Only one boyfriend is enough, and there is a stage for everything. You are friends to your boy. He can find you, come to your house, but you have no right to go and visit him. When time reach, we will tell you. Parents are telling their child, that is their daughter. But this girl will never agree. Whatever, whenever the parents tell her, she will never agree. She is always stubborn to them, pertaining to the fornication and adultery. So when the pressure was too much, she now pretended for the parents, change their character before them. When it's in the family house with the parents, around their area, with their working place with the parents, she like to guide their character. She told all those boys that should not be coming to their shop, to their house. So the parents are not seeing those boys with her again. They thought the character has changed, fully changed totally. Can you see? Not knowing that it was a magic logics. So later in the bar, she will go and meet them in their house or the various places. They have been following this character for long. This character have mastered the body. The character has been part and parcel of the girl. Now, she had found a boy to marry. All the families has agreed. The ceremony has taken place. She's now living in a family house with the husband now. Can you see? Me and my wife under the roof of the family house. Yes, you can still maintain it. Where your father, your mother, their children are cooking using the same pot, the same stove. You and your husband is using the same stove. You are me and my wife or me and my husband living in the family compound. Can you see? But under their own self-contained. That is it. But they are living in the family house. They are together in the family house where plenty people are living together there with happiness. At times there is quarrel. When there is quarrel, the elderly people settle everything. That is how they start the way of their own life there. Everybody love this girl. She fetch water for the in-law, the papa to the husband, the mama to the husband. They gave respect to them. She respected everybody in the house. But just of a sudden, just of a sudden, this girl have interest, develop interest in one of the junior brother to her husband. That is where the problem is coming out. Can you see? This boy is an handsome guy, secondary school guy, very, very mature. She grow up rapidly with little sense. Can you see this girl? This boy is very, very neat, very, very corporate. So the wife now have interest in the junior brother.
To her husband. So he was finding one way or the other. The boy did not know, and the boy did not show any sign of say he has interest in the new wife. The boy is doing going on his own. Anything he do or he does, he do it on his own. He doesn't look face of anybody. He's not even staying with anybody. His own is to do what he wants to do, go to school, come back, go to Arabic school, come back, go to the market, go to farm. That is how this boy is living on his own, helping the father, helping the mother, helping himself. You see, but this lady, this newly married wife, has put eye on this boy. You know the papa used to warn him, warn her. The mother used to warn her. Only one boyfriend, only one husband is okay. But what person have been doing right from the youth, almost 15 years, 20 years, it has mastered the whole body. At times you may not likely to do it, but your body will request for it so far you have used it to master, to train your body. That is why the parents are lay emphasizing on it that you should leave this bad character. The girl did not agree. Now, the secret love has entered her. The secret love has entered her. She has developed interest in the junior brother to her husband, and that one did not know. So many times when this boy is around, the wife normally come out. Those are the areas. Whenever she hear this boy voice outside or at the passage or by the veranda or by the side of the house, this wife will likely to take side to come out, work in one way or the other to make sure she go nearby where the boy is so that the boy can see her. As the boy is talking, many times he used to interlude to put mouth into this boy talk. And many times when this lady just put mouth into this boy talk, the boy normally use style to withdraw himself there, leave them without completing their conversation. So the girl has seen, the wife, the housewife has seen the sign that this boy is not interested in her. Can you see? She has did it many times. Many times. And this boy has really understand now that this man and this woman, she is interested in him. As he's finding one way or the other to make sure they are together, they become friends. It has been shown clearly to the boy too. So the boy is a sensible boy. He's trying one way or the other to dodge the girl, that the housewife. Whenever he saw the housewife sitting somewhere, he's not going to sit there. And when himself sitting with some people, immediately the housewife come, this boy will get out of the scene. That was the system this was using for the newly married housewife. But the other people in the house, they don't know. This thing is going on within the junior brother and the housewife is well known to them. So the woman has started the motion. He has started the action. And now the boy has really understood the meaning and what she really wants. So there was a day this boy was bathing. You know the compound house now where they build a separate bedroom outside. The boy was inside bathing, putting his towel by the side on the wall. This girl now just pretended as she not see the towel. She just burst in, saw the boy naked. "Oh, sorry, sorry, I'm sorry, I'm sorry, brother, please, please, I'm sorry." And instead of her to go out, be begging, she still stay looking at the nakedness of this boy. So this boy need to remove the towel, cover himself, did not see anything. Later, the lady went out. She now went straight to her room. Now she sat on the bed laughing, say, "Yes, I must catch this boy. I've seen his nakedness. Ah, I love his nakedness." Can you see a married woman inside my matrimonial home? And the parent has been warning her since pertaining to this character. So this character now has entered the body. It has mastered the whole body. To remove the character is not easy again. It has become part and parcel of her body. Can you see? And the parents are giving warning from time to time, advising her. Gẹ́gẹ́ bí tí àwa ń sọ náà nìyẹn, ọmọ tí àwọn òbí tọ́, tí wọ́n tọ́, tí wọ́n gbà nímọ̀ràn, tí wọ́n gbà nímọ̀ràn wípé àṣìṣe kọ̀ọ̀kan tí àwọn tó já síwájú ti ṣe sẹ́yìn kò ní wu àwọn tó jẹ́ ọmọ àwọn tuntun tó ṣẹ̀ṣẹ̀ ń lọ ilé ọkọ kó lọ bá irú ìṣòro bẹ́ẹ̀ pàdé. Therefore, òbí tó bá ní làákàyè, Gbogbo ọ̀nà láti dẹ́kun àwọn ìṣòro bẹ́ẹ̀, láti má forí sọ ìṣòro yẹn ni wọ́n máa gba ọmọ wọn nímọ̀ràn. Ṣùgbọ́n ọmọ yìí, gbogbo mẹ́sẹ̀ ń gbà nímọ̀ràn tó, ara rẹ̀ gan-an ó ti parapọ̀ mọ́ ṣìnà gidi. Àwọn òbí ti bá a sọ, bá a sọ, but ìgbà tó ti wọ̀ ọ́ lára, òun gan fẹ́ fi sílẹ̀, ara ò gbà. Bẹ́ẹ̀ ló ṣe ràbàràbà tó fi bá a délé ọkọ. Ìgbà tó délé ọkọ, àwọn èèyàn ọkọ nífẹ̀ẹ́ rẹ̀, gbogbo ẹbí ọkọ pátápátá ni wọ́n kó mọ́ra, òun náà kó wọn mọ́ra. Ó ran bàbá ọkọ lọ́wọ́, ó ran màmá ọkọ lọ́wọ́, ó kálukú gba tiẹ̀, wọ́n máa ń ṣàdúrà fún un. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kàn dọjọ́ kan ni lórí àbúrò ọkọ rẹ̀ kan. Mo rò pé láìgbà tó ti dé kò tí ì rí yẹn rárá. Ọjọ́ tó rí ọmọkùnrin yẹn, ìjọ yẹn lẹwọ̀ ọmọkùnrin yẹn ti wù ú. Ọjọ́ yẹn ló ti nífẹ̀ẹ́ ọmọkùnrin náà. Bí ó ṣe lọ súnmọ́ ọkùnrin náà tó ń bá a sọ̀rọ̀, tí yẹn fọgbọ́n kúrò níwájú rẹ̀, ìyẹn ti mọ̀ pé ìyàwó inú ilé àwọn ni òun máa bọ̀ tó òun ò mọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ́jọ́ yẹn ni. Ó wá di wípé tọmọkùnrin yẹn bá ti wà nílé, bóyá wà lẹ́ẹ̀dẹ̀, bóyá wà níta ní fàrándà tàbí lẹ́gbẹ̀ẹ́ ilé tí wọ́n ń sọ̀rọ̀ papọ̀, àbó nìkan tó bá fi lè gbọ́hùn rẹ̀, obìnrin yóò jáde, yóò wá gbogbo ọ̀nà láti dé ibi tí ọmọkùnrin yìí wà. Tí wọ́n bá dẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, wọn ní bẹ́ẹ̀ tí ó fi dá sí ọ̀rọ̀ yẹn. Yóò sá make sure pé táàmù tí ọmọkùnrin bá sọ̀rọ̀, òun ni yóò fún lésì, yóò gbẹnu sọ̀rọ̀. Òyìn ti wá rí wípé ń sọ òun káàkiri ni. Tó bá ti wá rí tó débi tí ó wà, yóò fọgbọ́n kúrò ńbẹ̀. Tó bá ìjẹ́ pé ọmọbìnrin yẹn wà níbi tí wọ́n jọ dúró tẹ́lẹ̀, tọmọkùnrin yẹn ń bọ̀ wá bẹ̀, bóyá ní fàràdà làwọn kan jókòó sí, ọmọbìnrin náà wà ńbẹ̀. Tọmọkùnrin yẹn bá ti débẹ̀, tó bá ti bá, yóò fọgbọ́n kúrò níbẹ̀. Bọ́mọkùnrin yẹn sì ń fọgbọ́n sá fún un nìyẹn díẹ̀ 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 díẹ̀, torí pé ọmọ tó lẹ́kọ̀ọ́ lé ni. Ó dẹ̀ wọ́ wípé ìyàwó ẹ̀gbọ́n òun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé bẹ́tẹ̀ tí fẹ́ ti pẹ́ gan sì náà ọ̀dà náà kò dáa. So eléyìí ti mọ̀, ó dẹ̀ ti hàn sí wípé òun ò lè ṣiṣẹ́ kúṣe. Ó wá ń fọgbọ́n sá fún un, ó ń fọgbọ́n sá, ó ń fọgbọ́n sá. Ẹ ti rí bẹ́yẹn, ọmọbìnrin wá ń fọgbọ́n lé káàkiri, bọ̀kọ̀ hàn sẹ́nì kankan nínú ilé tó fi mọ́ ọkọ, tó fi mọ́ àwọn bàbá ọkọ, ìyá ọkọ, kò hàn sẹ́nì kankan, bọ̀ ó hàn sí ọmọkùnrin yẹn àtòun. Ọmọbìnrin yẹn wá dọjọ́ kan, ọmọkùnrin yẹn ń wẹ̀ ńlé wẹ̀, ó ti mọ̀ pé òní ń wẹ̀ ń bẹ̀, ó ti dá tówẹ́lì rẹ̀ mọ̀, ó sì rí nígbà tó wọnú bẹ̀. So ó wá fọgbọ́n gbéra nígbà tó fẹ́ lọ tọ̀, ọ̀kan lẹ̀ kò sí kankan, torí pé ọmọkùnrin yẹn fi tówẹ́lì rẹ̀ kọ́ bí ẹ̀gbẹ́ ògiri ni. Bó ṣe já wọnú ilé ìwẹ̀ nìyẹn lójijì. So ó rí òwò ọmọkùnrin náà, ọmọkùnrin ti rárá rẹ̀ bò. Ìgbà tó yá yẹn mú táwẹ́ẹ̀lì, ó fi bo ara. Ìgbà tó fi bo ara, tẹ́ mọ̀ pé ẹni tó ṣàṣìṣe bẹ́ẹ̀ yẹn, kápẹ́ àṣìṣe ni, kò mọ̀ pé yẹn wà ń bẹ̀, ó wọnú bẹ̀, ó dẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ó yẹ kó sáré jáde kúrò ń bẹ̀ ni, kò jáde, ó tún dúró, ó ń wo ọmọkùnrin yìí, ó ń rẹ́rìn-ín. Ṣùgbọ́n ọmọkùnrin fi mú tówẹ́ẹ̀lì, ó bo ara, ọmọ yẹn ò sọ̀rọ̀ rárá. So ìgbà tó yá, ó jáde, ó jáde lọ́nu yàrá rẹ̀ straight, ó lọ sílẹ̀kùn, ó wọlé, wá jókòó lórí bẹ́ẹ̀dì, wọ́n ń rẹ́rìn-ín pé yes, ọwọ́ òun sì máa tẹ́ níṣẹ́. Òun ti rí òwò rẹ̀ báyìí. Ah, òwò rẹ̀ yìí wú òun, kódà ó wú òun ju ti ọkọ òun gan lọ. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ yìí fẹ́ dá tóun ò fi ní máa dó oko rẹ̀. Ẹ dákun, má bínú pé mo sọ ọ̀rọ̀ yẹn. Tóun ò fi ní máa bá a jọ ní àṣepọ̀, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Obìnrin lòun, òun mọ ọ̀nà ọgbọ́n ète àlùmọ̀kọ́rọ́ yín tí òun máa fi mórí ẹ̀ wálẹ̀ táwọn fi jọ máa ṣe ṣìnà papọ̀. Ó ń sọ yẹn sínú. So ọmọkùnrin tó dẹ̀ síbẹ̀ fún yìí, bó ṣe jáde tán, ìyẹn ń wẹ̀, ó kúrò nílé wẹ̀ tán, òun náà bọ́ sílé, ó múra tán, ó wá jókòó lẹ̀, òun ronú pé irú èwo wá leléyìí? Òun ò pèyàwó yàwó rí lájọ tán ti bí òun, òun ò tiẹ̀ ní girlfriend gan. Àwọn táwọn ń pera àwọn lọ́rẹ̀ẹ́ ń sùn gan, àwọn kan máa fi ń ṣàwàdà ni, tẹ́ máa ń pẹ́ nìkan níyàwó òun lọ́kọ rẹ̀. So táìmù tó ń dẹ̀ wà yìí láti mójútó ẹ̀kọ́ òun ni, òun ò wá láti máa lé obìnrin káàkiri. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé òun bá fẹ́ ní girlfriend gan, ṣéyàwó inú ilé wọ́n máa lé? Tóun bá tún wá fẹ́ léyàwó lé, ṣéyàwó ẹ̀gbọ́n òun gangan wá lóun ó tún máa kọ ẹnu ìfẹ́ sí tóun máa bá sùn? Obìnrin sì wo kankan mọ́ òun, Ọlọ́run kó kóun yọ o. Ọ̀nà wo lòun fẹ́ rìn, ọ̀nà lòun fẹ́ gbà tóbìnrin yóò fi ní báyé òun jẹ́, tí ò fi ní kó bá òun? Ọ̀pọ̀ ọkùnrin yẹn ń rò ló fi wá rò títí. Ìdáhùn tó wá fún rẹ̀ ni wípé àfi kó wọn máa sá fún un, kó dẹ̀ máa sọ fún yẹn, àfi kó wọn máa sá pé tóun bá sọ fún èèyàn, wọ́n lè lọ sọ kó lọ di pé òun ṣe òun ò ṣe, àfi kó wọn máa sá fún ẹni tó wà lọ́kàn rẹ̀. So ọmọbìnrin yìí náà ti wá wá gbogbo ọgbọ́n, wá gbogbo ọgbọ́n, kò tí ì rí. Nígbà míì tó bá dáná iná fọ́kọ rẹ̀, yóò tún fi ti ọmọ bọ́ọ̀ yìí sí ọ̀tọ̀ ilé ọ̀dọ́ mọ̀mọ́ ẹ̀dẹ̀ ní mọ̀mọ́ ọkọ lọmọ tí ń jẹun, yóò tún gbé fún ọmọ yẹn. Ìgbà míì yóò gbé fún mọ̀mọ́ pé kan bọ́ ń gbé fún ọkọ òun kékeré. Ṣe mọ àṣà tí àwọn ìyàwó ilé máa ń dá?
Pé bọ̀dá lágbájá bá mi gbé fún wọn, á gbé fún wọn. Màmá ò mọ nǹkan kan wípé ń tọ́jú ọmọ náà ni. So you are welcome back to Master Barbers Comedy TV again. You see this girl, she has maneuvered her way back into the matrimonial home of the husband. They are living under the same roof with the family, but their own, they are feeding, living on their own, separate with the other family, but under the same roof. Their parents are cooking together. She and her husband are cooking together. So there was a time she now discover the junior, one of the junior brothers in the house. She have interest in that boy. He said the boy is handsome, very, very handsome. She is the type of the boy she like. Even she like the boy pass her husband. Inwardly, she was saying that. So whenever this boy is talking or is around, the wife will likely to come out, take style by style to make sure he move near the boy. And the boy have now detected anytime the boy is talking, this woman will just put mouth. So knowing it to this boy that this woman is trying one day or the other to make sure they become friends, the boy has really understand the boy need to be running for this woman. So she used to move from one place to another because of the woman. Wherever he is, and the woman come there, the boy will take style to go out of the place. And wherever there is woman, the boy mistakenly go there and saw the that lady there with other people. He will style by style take his movement away from that area. So this woman is now targeting. There was one time this boy was bathing inside the bedroom. The woman know that it was the boy bathing inside the bedroom. She take one way or the other to enter inside the boy, just burst inside. She saw the nakedness of this boy. This boy did not talk. Later, she still stay instead of her to go out until the boy now pick the towel and wrap himself. So later, the woman came out, say, go straight into her bedroom. Now sat on the bed laughing that he has seen the nakedness of the boy and he even liked the nakedness of this boy that her husband own. So there's no way one way or the other that she must catch this boy. Can you see? So at the same time, when this boy bath finished, now went into his own room too. She was now thinking, what kind of problem is this? A married woman, if as he is now, he did not have any girlfriend. Only there are some girls in the class, they used to joke together that this one is your wife, this is your husband. Apart from that, she did not know any other girl, and she doesn't have any girlfriend in the school or outside the school. Can you see? But now he is trying to face his own education. Why should he be using this time to be chasing woman? If I thought he's going to have a girlfriend, then he's going to be a student like him, not a married woman. If I thought it's after a woman, it's not a married woman, his brother's wife. So this thing now is a very, very big problem. How can he maneuver his way to escape from this woman? This boy is thinking, because this woman has laid focus on this boy. All her mind is on this boy now. The boy self has no, but nobody in the house knows. Nobody knows. And this boy was thinking whether to report for mom or dad, but he now thought again that if he report to dad or mom, they will call her and this thing will result into another thing, and the woman will disagree. Yeah, she will not agree. She will say they are spoiling him, the boy is spoiling him. Or the mama said, he said what he has not done, they are proving to be a bad somebody. So the boy has thought about everything, now concluded in his mind that she will be running away from her. That is the only thing. He will never stay where she is, and whenever she come to meet him somewhere, she will run, he will get out of the place. That was the solution the boy had just made in his mind. Can you see? This kind of a girl now, parents have warned her right from the beginning of her life. Chasing men, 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 different men all around is not good. When you are moving with only one, it's even okay like that. More than one is a trouble. Now the trouble has shoot out in the matrimonial home. This woman now is now focusing, targeting on the way to get this boy. It's now targeting. Let's back to the lady now. The lady now sat in the room, bend her head down, thinking, how can I see this guy, this boy? How can I bring this boy mind down? How can I confuse this boy to be a boyfriend? Secret boyfriend, that is concubine. How can she control him? What are the steps to be taken? She don't want to use mouth to tell the boy because the boy is running away. How can he stop this boy from running away from her? Those are the things this girl is trying to think. The solution to it. The brain has come. The brain has come.
Can you see she's the only one around? She has not get any friend around. She's a newly married wife. But now she wants to train herself. She wants to sit down and think to find the solution by herself. How can she bring this boy mind down? How can she confuse this boy to join her? How can she make this boy very, very close to her? She now thought of giving the boy gift. That was what she's thinking now. She want to go and buy something valuable and give this boy and use that one to start, whether the boy will take. If this boy take, she will likely to move it another step again. So now she went to the supermarket, bought something, wrap it inside the envelope. It says wristwatch, correct wristwatch, fine one, beautiful man wristwatch. She bought it. Now give it to the mama. I mean the mama to the husband. Say, this is what mama, you are well done o. Ah, you are very, very busy today. You've been doing this one, doing that one. And whenever I say I will help you, you no dey agree for me always. It is sometimes I used to, I'm not happy with that one, mama. So mama was begging her, don't vex my pikin. This thing has mastered my body. I know the way I do everything, maneuver my way in taking care of my own family. That is way you're supposed to do for your husband too. You say, thank you, mama. I'm doing it. I really appreciate the way you are doing it, the way you take me as your child. I really appreciate it. Mama, take this thing, I buy it for brother. He mentioned the brother name. Say, in fact, I really like you. This your junior brother husband. Yeah, you are taking good, good care of him well, well. He's your husband, he's your small husband. So know the way you be behaving to this boy because you are annoying somebody. So he doesn't used to joke. So know the way you will behave with him. Ah, I love the boy. I love you too. Thank you. What is inside? I say, no, I cannot tell you, mama. When my junior brother to my husband open it, you can look at it inside. Mama now tell her, say, hey, me as your mama, you cannot tell. Okay, it is really wristwatch inside. Say, mama say, thank you, thank you. Hope it's not costly too much. Say, it's not costly too much. If at all it cost, he bought it for the family. So the mama now appreciate it and took it and give it to the boy. The boy took it. When the boy took it with the influence of the mama, so now the boy opened it, saw the wristwatch inside. The boy was very, very happy. So the confusion has come now. Can you see? I normally say this thing for people collecting gifts. At times, you know the type of gift you will take. If you know you don't have interest in somebody and you don't want to cooperate with somebody, you don't want to join hand with such a person, and that person is giving you gift. Maybe a boy now, just without toasting, without anything, just come and give you gift. If you know that if this boy say they should befriend each other, you cannot do, don't collect the gift. Because some people cannot talk. They will be using gift to first impress you. When they give you first one, they give you second one, third one. Later, they will now come and request, I love you, I like you, I want us to be doing fornication. So this person have been giving you gift, you have been taking. When you say no, the trouble has come. The person will not agree, the other boy will not agree, or the man. He will not agree. He will say, I've been giving you gift. When you know that you will not agree for me, why are you taking the gift from me? But did you tell her your aim before giving her the gift? And the mistake she too has did before, she was collecting gift without knowing the reason why she's collecting the gift. Can you see two of you went wrong? Two of you are wrong. Yeah, but we can blame the person that is collecting the gift. If you are not interested in somebody, you know person giving you gift every time is likely to request something from you. When that time reach now, you must not fail. You must not refuse. Can you see? You must not refuse. That is the reason. So she bought the boy a good, beautiful wristwatch now, and the boy has taken it. Now, the way the boy used to run away before for her is not running again. When the sister go to him, say, "Good morning, my husband," the boy will answer sluggishly, "Good morning, ma'am. Good morning." So now from there, the lady will prepare food, give it to her face to face. The boy will take it. Prepare food, give it to her. The boy will take. At times, this girl used to prepare special food for this boy. The food that he has never prepared for the husband since he was married.
Very costly food, not too plenty. Meat, fish, egg, different type of things are inside, together with vegetable and fruits. Can you see? She used to give it to the boy. Now, she has brought the mind of this boy come down. Can you see? The boy is not running away from her again. Even at times, the boy is usually go to her and request for small, small money. Hey, sister, give me 20 naira. I want to buy biscuit. Give me this one. They are now become friends. And in the family, nobody suspect them because, see, the boy is junior to his husband. And in the family house, when wife cooperate with the children, or the boys with the girls inside the compound, most of these our women love her. But when you drive this one away, you drive another one away, they are complaining about you. The parents sef will hate you. You won't get chance to stay with them. So the parents have interest in this girl, but they did not really know the aim of being good to this boy. But now the boy has not. Something like sex, romance has not entered. But the boy and the lady now are staying together to make jokes, to laugh together, to talk together, to exchange things. Yeah, and from this girl, I mean the new housewife is now calculating. She's now calculating the way to see the boy in a secluded area so that the boy can have nice sex with her. The girl has been planning now. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ má bínú pa ti sọ Gẹ̀ẹ́sì lọ rẹpẹtẹ, tó máa bọ́ sí Yorùbá nísìnyìí. Ṣé ẹ rí nísìnyìí, ó ti wà nínú ilé family, ilé mọ̀lẹ́bí. Wọ́n ti jọ wà, wọ́n ti jọ ń gbé bọ́. Gbogbo ọ̀nà ní ọmọbìnrin ìyàwó tuntun yìí ni ló ń wá láti rí àbúrò ọkọ rẹ̀ yìí mú mọ́lẹ̀. Òun náà tó ti wá hàn sí gbangba gbangba wípé ó ń sá fóun ní gbogbo ọ̀nà ni. Tó bá bá a níbì kan, ọmọkùnrin yẹn á họ. Tọmọkùnrin yẹn bá bá a níbì kan, ọmọkùnrin yẹn máa họ. Ó ti rí bẹ́ẹ̀. Ó wá ronú títí, ó wá rò wípé ọgbọ́n wo lòun lè dá, ọ̀nà wo ni òun lè rìn tí òun lè fi mú orí ọmọ yìí wá sílẹ̀ tó jẹ́ wípé kò ní máa rí òun sá mọ́, number one. Ẹlẹ́ẹ̀kejì ni pé yóò lè dúró tòun, á gbọ́rọ̀ lẹ́nu, táwọn jọ máa sọ̀rọ̀ papọ̀, tó jẹ́ pé tóun bá fún un ní nǹkan, ó máa gbà á, tóun bá bá a sọ̀rọ̀, ó máa gbọ́ tóun ń sọ. Ọgbọ́n lòun fẹ́ dá ló fi wá ronú tẹ̀mọ̀ pé ó ti ń ṣe àrékérekè yìí bọ̀ látẹ̀yìn tipẹ́ táwọn òbí ń wí fún un tí kò gbọ́. Ó ti ní boyfriend lóríṣiríṣi, ó dẹ̀ mọ ọgbọ́n tó ń dá pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wọn, pẹ̀lú ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tó fi ń bá wọn lò. Ló wá ronú débẹ̀ wípé kóun ra ẹ̀bùn kan kóun ó fọ́mọ yẹn. Ó wá lọ sí supermarket, ó wá lọ ra ago tó fine, wọ́n fi sínú envelope, ó package ẹ̀ dáadáa. Ó wá lọ gbé fún màmá ọkọ tó jẹ́ màmá ọmọ yìí wípé kó bá wọn gbé fún un. Màmá wá ní kí ló wà ń bẹ̀? Kò fẹ́ sọ fún màmá gbà wá yá, ó wá sọ fún màmá pé aago ló wà ń bẹ̀. Inú màmá yẹn dùn gan torí wípé ìyàwó tó bá tẹ bá fẹ́ nínú ilé family tó ń tọ́jú àwọn àbúrò ọkọ, tó ń tọ́jú àwọn ẹ̀gbọ́n ọkọ, tó ń tọ́jú àwọn ẹbí ọkọ, tó ń tọ́jú bàbá ọkọ, ìyá ọkọ, gbogbo àwọn family máa nífẹ̀ẹ́ sí gan ni, gbogbo àwọn mọ̀lẹ́bí ó máa wù wọ́n gan, wọ́n máa ṣàdúrà fún. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ó nífẹ̀ẹ́ rẹ̀ gan. Ṣùgbọ́n tó ń ṣe pẹ̀lú ọmọ yìí sìn kò yé màmá, kò dẹ̀ yé nìkankan, ṣùgbọ́n ó yé òun, ó yé ọmọ. So ìgbà tó dẹ̀ gbé aago fún un, ọmọ yẹn ó gba aago lọ́wọ́ màmá ẹ̀. Ìgbà tó dẹ̀ gbà, ó tu orí pa aago ló wà ń bẹ̀. So inú ẹ̀ dùn gan, inú màmá yẹn náà dùn. Màmá sọ̀rọ̀ nípa ìyàwó, ṣàdúrà fún un. So àti bẹ́ẹ̀ lọmọ yẹn náà ti ń rò wípé wẹ́ tọ́ba òun ò ní máa sá fún mọ́. Ṣùgbọ́n àti ti bò ó ní nǹkan ni mo fi máa ń sọ wípé ẹ̀bùn nígbà míì bíi bribe ni. Tí wọ́n bá lè yàn fún yàn ní gift nígbà míì pé mo fún ẹ gift, mo fún ẹ lẹ́bùn, ẹni tó ò ṣiṣẹ́ sí lọ́wọ́, ẹni tí wọ́n pẹ̀lú rẹ̀ ò kí ń sọ̀rọ̀, ẹni tí wọ́n pẹ̀lú rẹ̀ kàn mọ́ra yín casually, tí èyí pẹ́ mọ́ra yín dáadáa, tẹ́ ẹ̀ ṣe mọ̀lẹ́bí kan náà, tí ó dẹ̀ jẹ́ pé ẹ mọ́ra yín débi pé ẹ̀jọ́ ń sọ̀rọ̀ gidi, so téèyàn ò dẹ̀ ṣènáwó kankan, téèyàn sọjọ́ bí, tó wá gbé ẹ̀bùn ńláńlá wá pé kéèyàn gbà, kéèyàn ronú sí o. Tí èèyàn bá gbarú ẹ̀bùn bẹ́ẹ̀, kéèyàn máa retí wípé òun náà wàá béèrè nǹkan kan lọ́wọ́ èèyàn. Nítorí wá fẹ́ béèrè yẹn lèèyàn wàá ronú sí. Ọmọbìnrin tó gbé ẹ̀bùn tó lọ fún ọkùnrin, aago olówó ńláńlá bí nǹkan olówó ńláńlá tó rà tó lọ gbé fún ọkùnrin, tọkùnrin wá gbà, ọkùnrin náà ti gbọdọ̀ rò wípé tírú obìnrin bẹ́ẹ̀ wá béèrè fún ìfẹ́ tàbí àjọṣepọ̀ láàrin àwọn méjèèjì, kò gbọdọ̀ kọ́ sí lẹ́nu. Sẹ́ni pé ó jọra wọn. So nísìnyìí ẹ ọ̀rọ̀ ti wọ̀ gẹ́gẹ́ bí mo máa sọ, Brian, gift, gift ó lágbára gan, ó lágbára o. Téèyàn kan ṣàdédé wá bá ẹ tó lọ ra aṣọ ọ̀pá mẹ́fà tó wá gbé fún ẹ, tó fowó ríná lé lórí, à ronú kó tó gbà o.
Ó mọ̀ pé ẹni tó fún ẹ ní ẹ̀bùn yẹn, tàbó ra ago ńláńlá fún ẹ, tàbó bẹ́ẹ̀ ra fìlà tó fine gidi, tàbó ra bàtà, tàbó ra báàgì fún ẹ, tàbó fún ẹ lówó tó pọ̀, à ó gbọ́dọ̀ ronú sí o, ó gbọ́dọ̀ ronú sí, because ẹni tó wá ń fún ẹ lẹ́bùn yẹn tó ń gbà á, ọjọ́ kan ọjọ́ kan ó máa pè ẹ́ kó nídìí kankan. Ní tó wá nídìí yẹn, tágbára tiẹ̀ máa ká láti fún un, bí tá à ń lọ gan nìyẹn. Tágbára tiẹ̀ bá máa ká láti fún un, ó lè má gbà á tí ẹni yẹn bá dẹ̀ wò ẹ́, because ẹni tó ọkùnrin tó ń fún obìnrin lẹ́bùn, tó ń fún ní gift, tóbìnrin dẹ̀ ń gbà, tí ọkùnrin ò dẹ̀ wo obìnrin yẹn, ṣe mọ̀ pé tó bá náwó ọ̀fẹ́ sí i, tó bá lóun ò ṣe, ọkùnrin bí àfilẹ̀ lóòótọ́ pé kó máa lọ torí kò tọrọ tó ń fi fún un. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò lè gbà. Wọ́n fẹ́ mọ bá a kó pé gbà bá mò ń fún ẹ, òun gbà wà kó ò ní ṣe, o ti wá ń gbà lọ́wọ́ mi bọ̀. Ṣé wọ́n sọ fún pé tó fẹ́ tìrísì tó fi ń fún nìyẹn? So tá a bá wo ọ̀rọ̀ yẹn, ẹ tó bá mọ̀ wípé ò lè fẹ́yàn, ò lè bá a dòwò pọ̀, mọ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀. Kò tí ẹ wà ideal kan láti máa gba nǹkan anyhow lọ́wọ́ èèyàn fẹ́ tó bá lọ́pọlọ. Bẹ́ẹ̀ ni. So nísìnyìí, ọmọ yìí ti ń gba ẹ̀bùn, ó ti di pé obìnrin yẹn ń dáná, ó ń gbé fún, ó ń gbà, ó ń ṣe oúnjẹ míì tí ò ní pọ̀, níwọ̀nba ṣókí, afẹja sí, afẹyin sí, afẹran sí, wàrà, gbogbo ẹ̀ ló máa ṣe pọ̀ papọ̀ fún un, tó ń jẹ tí ó sè fọkọ ẹ̀ gan rí. So ìfẹ́ ọmọ yìí ti wà lẹ́mìí rẹ̀, ìfẹ́ àmì yìí ti wà lẹ́mìí ara wọn. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn ṣe yìí, ó ti gbé ìwà tí àwọn òbí rẹ̀ ń correct ẹ̀ fún, tí wọ́n ń ṣàlàyé fún pé kò dáa, ó ti gbé wọlé ọkọ báyìí, ó ti gbé wọlé ọkọ, ó ti gbé wọlé ọkọ. You are welcome back to my channel again. You see this boy that the girl, that parents are giving warning that fornication, adultery is not good. Now from the beginning of her life, this girl refused to hear. Now she has carried this kind of character into the matrimonial home now. She approached the boy, I mean junior to the husband, giving him sign. The boy was running away, but now she has used systematically to bring the boy down now. They are now friends. They talk together, they chat together. She is giving the boy a gift now, cooking for the boy. Delicious food, cooking it for the boy. The food that she has never even cooked for her husband, now cooking it for this boy. They are now friends together. This lady is now thinking of secluded area. Where can I carry this boy to? How can we make it to stay in the secluded area so that this boy will have sexual intercourse with me? They play love together. That is the main target now. And this thing has entered the boy brain now. The boy also is thinking the same thing. They are thinking almost the same now. They are thinking almost the same. Yeah, ẹ ṣé gan, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ̀yin tí ẹ dúró tì mí gbogbo gbà. Tó jẹ́ pé tí n bá ti gbé fídíò jáde, áá ní kéde tí n bá ti gbé jáde náà lẹ ti rí notification rẹ̀, lẹ ti gbé, lẹ ti bẹ̀rẹ̀ sí ní wò. Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ ò ní sì ṣe, ẹ ò ní sì jẹ, ẹ ò ní sì mú, ẹ ò ní sì ná, ẹ ò ní sì lò. Àdúrà wa máa gbà ní. Ẹ̀ ń tẹ̀ wá sí subscribe náà, ẹ subscribe sí channel yìí, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sí àti ìdìgbà kan náà nìyẹn. Tí n bá ti ń gbé fíìmù jáde, ẹ̀yin lẹ kọ́kọ́ máa jẹ́ àkọ́kọ́ láti máa rí fíìmù mi. Ó yá, ẹ subscribe. Ibi táwa ń lọ ládé yìí o, ibi tá à ń lọ ládé yìí. Òun pẹ̀lú ọmọkùnrin yìí, wọ́n ti ń ríra wọn, wọ́n ti ń ríra wọn, wọ́n ń dọ́gbọ́n sí i. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí ò bá sí àwọn èèyàn nílé, bí òjò ọjà tí oníkálukú ti lọ sọ́jà, ọmọkùnrin yìí á sùn sílé bí ẹni tí ò lọ ibì kankan, àbí bí ẹni tí ó rẹ̀ tó rẹ̀ níwọ̀nba díẹ̀ tó ń sinmi nulẹ̀. Ọmọbìnrin yìí á wá fọgbọ́n kẹ́lẹ́kẹ́lẹ́, á ti wò ta, á wo gbogbo ibikíbi pé èèyàn sí lára ń dì, á lọ bá a, á mọ̀ fọ́ pa lára wọn, á sì pápápá, á jáde padà. Ìgbà míì gan wà débi wípé tí gbogbo ilé bá dá, ṣe mọ̀ pé yàrá tí ọkọ àtìyàwó ń gbé, ọ̀pọ̀lọpọ̀ ìyẹn sábà wọbẹ̀ anyhow. Wọn yìí kàn ń já wọbẹ̀, wọ́n sálámà sálámà, bí bá sì ti sálámà tẹ́ ẹ̀ gbóhùn ẹnì kankan, lábẹ́ òfin mùsùlùmí, padà ní má wulẹ̀ sílẹ̀kùn wò. Má sílẹ̀kùn wò. Àwọn èèyàn máa ń wúrú wà yẹn. Tó bá sálámà lẹ́ẹ̀kínní, sàlámà àlékún, tí wọn ò dán lóhùn, sàlámà àlékún lẹ́ẹ̀kejì, wọn ò dán lóhùn nílé yẹn, sàlámà àlékún lẹ́ẹ̀kẹta, tó ò gbọ́dọ̀ àwọn kankan, má dojú ọ̀nà yẹn padà, máa lọ ní ìlòfin mùsùlùmí sọ ní Alukuran ni wọ́n ní Alukuran sọ. Ṣùgbọ́n gbàtà àwọn èèyàn bá wá sálámà lẹ́ẹ̀kínní tí wọn ò gbọ́ dáhùn, tí wọ́n sálámà lẹ́ẹ̀kejì tí wọn ò gbọ́ dáhùn, tí wọ́n sálámà lẹ́ẹ̀kẹta tí wọn ò gbọ́ dáhùn, tí wọ́n bá fẹ́ máa lọ, wọ́n wá sí kọ́tìnì wò, wọ́n wọnú ilé, àbí kí wọ́n dọ́gbọ́n sílẹ̀kùn, wọ́n lè rẹ́ nìyẹn kó máa sùn, àbí kó má sẹ́ni kankan nulé. Sẹ́mi àpé kò bófin mu, kò bófin mu gbó ti sálámà tí wọ́n ti dáhùn yẹn, kó máa lọ ni.
So àwọn méjèèjì tí ń fọgbọ́n ríra wọn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí ọkọ ò bá sí ńlé, táwọn èèyàn ò sí ńlé, ojú ọjà ní sábà máa ń ṣe é jù, torí gbogbo àdúgbò máa ń dá, gbogbo ilé máa ń dá. Bẹ́ẹ̀ ni. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì yóò ní kọ́mọ yẹn wá bá òun nínú ilé ọkọ òun, ọmọ ó sì wọ ọbẹ̀ gẹ́gẹ́ bí àbúrò ọkọ. Nígbà tó kàn fẹ́ mú nǹkan nílé àbọ̀ kàn fẹ́ bá wọn sọ̀rọ̀ kan ni yóò sì wọ ọbẹ̀, wọ́n sì ṣe tí wọ́n ṣe, ọmọkùnrin yóò jáde. So ọmọkùnrin yìí wọ́n ti jọ ń ṣe, ó ti ń tẹ́ lọ́rùn dáadáa. Kódà gẹ́gẹ́ bí ṣe máa ń fẹnu rẹ̀ sọ, tọmọ bá ń bá a ṣe lọ ni pé òun máa gbádùn rẹ̀ ju ẹ̀gbọ́n rẹ̀ tọ́jọ́ kọ ọkọ òun lọ. Ipò mọ̀ ń pa rẹ̀ gan, kódà ìgbàlódé ní fi máa bóun ṣe, pẹ́gbọ́n rẹ̀ luko díẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ó tún dé gbòòrò àbúrò gan, ó tún ní òrìn díẹ̀, ó wúwo díẹ̀, ó rinlẹ̀, ó kilẹ̀, ó gùn ju ti ẹ̀gbọ́n lọ. Tó ń tọ́ ti ẹ̀gbọ́n wò, ń tọ́ tàbúrò wò. Wọ́n ti ń ṣe bọ̀ o, ọjọ́ ti pẹ́ bọ̀sẹ̀ mọ̀ pé kò sáríkà, kò sí àṣírí kankan tó bò. Àwọn tó bá ń wúrú wà yẹn, wọ́n máa wò wípé àwọn gbọ́n, kò sẹ́ni tó lè má wọn. Bẹ̀tọ́ lọ́n bá lòun dé, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí, àṣírí yẹn máa tú. Wọ́n padà ṣe é títí àṣírí tí wọ́n ká wọn mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe àṣírí tí wọ́n ká wọn mọ́. Ìgbà tí wọn ò ro kàn lọ́kọ́ dé, ọkọ gangan ló mú wọn, ọkọ gangan ló bá wọn ní òò. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So àṣírí ti tú, gbogbo àwọn fámìlì ọkọ pátá ló wá pélé wọn lórí, ló pélé wọn lórí. Wọ́n wá fa àbúrò sẹ́gbẹ̀ẹ́ wípé ìyá tiẹ̀ ọ̀tọ̀ ni, má bàbá tálẹ̀ o, ìyá tiẹ̀ ọ̀tọ̀ ni. So ìyàwó ẹ̀gbọ́n tiẹ̀ ìwọ́n bá jọ ṣe àṣepọ̀, kí wá ṣẹ̀bi rẹ̀. Àwọn ńlá káyọ̀ obìnrin tó jẹ́ màmá wa, àwọn ti gbé ìyẹ̀wò wípé kò sábúrò ọkọ tó lè láyà tí ọmọ lọ pé wọ́n bá ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ sùn. Tó bá wá láyà tó bá a sọ̀rọ̀, kájẹ̀ pé ìyàwó bá gbà, kò lè láyà kó lọ ká mọ́nú ilé ọkọ gangan. Àwọn ọlọ́pọlọ èèyàn ti rò ó, ó níbi tóbìnrin ti bá ọkùnrin yìí rìn dé kó tó di wípé ó rọmọ yìí múmú mọ́lẹ̀. Ibi tọ́rọ̀ ẹ pin sí nìyẹn o. Ẹ ti rí bẹ́yẹn. Ń ló fi dáa ká gbọ́rọ̀ táwọn òbí wa bá ń sọ látilẹ̀. Táwọn òbí wa bá ń pàkíyèsí wa sí nǹkan kan, agídí rẹ̀ pọ̀, fura. Tí wọ́n bá ló lè bínú gan, fura. Tí wọ́n bá lẹ́nu ọ̀ká ọ, fura. Tí wọ́n bá ní gbogbo èèyàn bá ń bọ̀ sọ̀rọ̀ èyí gbọ́, fura. Bẹ́ẹ̀ ni tó rí eléyìí tó ń bẹ́ mọ́, tó rọ́ ọkùnrin tó ń bẹ́ mọ́, tó ń bẹ́ mọ́ gbogbo wọn káàkiri, ara ló fi ń kọ́. Tó bá wá mọ́ra tán, ìwọ fẹ́ yọ kúrò lọ́kàn, ara ò ní gbà. Ìtọ́ padà já sí ọ̀rọ̀ ni wọ́n máa já sí. Ọlọ́mọdé kọ́rọ̀ wá já síbi tí ò dáa. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, òun padà bọ̀. You are welcome back to my channel. Can you see now? This girl, the parents have been giving her a series of warnings, advising her in different ways that she should move correctly. She should let her character be straight pertaining to man affairs. Can you see all what she has been doing, practicing before the marriage now? That the parents are giving warning to her, she now had the character, been doing it outside. Now she has carried this thing into the family house of the husband, the matrimonial home. Now she has developed interest in one of the junior brother. Can you see? She's trying to pursue this boy up and down. The boy was running away. The boy has get her aim. Now she sat down, not thinking of the way to calm this boy down, to bring this boy brain down, to make this boy get closer to her, to make this boy be her boyfriend in the house. Can you see? Though the other families did not know, because they will not be thinking of that to the boy and to the woman. Whoever married into a family and you cannot get closer to all the junior one, the senior one, even the parent, they will hate you. But when they see you get closer with all these families, they will like your character. Buying something you give them, they may not know your aim. Everybody will love you. Now she has started giving this boy gift, and the boy was collecting the gift starting from the wristwatch, cooking for the boy. The kind of delicious food can never cook for the husband. She has been cooking for this boy. So this boy now has become friend to her. Now on the market day, when everywhere is empty, all has gone to market, the boy will now pretend sleeping in the room. The woman self will be there. Now the woman will go and meet the boy inside the room. They will make love together. So to the extent of saying, asking the boy to enter her own room too, the matrimonial room, on the matrimonial bed. So the boy have been having sex with this lady on the matrimonial bed. Even many times he used to tell the boy that the way she sex her, he prefer that one, he enjoy that one pass the brother own. Even the dick, oko rẹ̀, I'm sorry to say that, say the dick of the boy is bigger, thicker and longer, have muscle.
And the way he roll this thing inside her, he like it and prefer it even better than the brother own. Can you see? So she has introduced boy into nonsense, into rubbish. Yeah. So now she has introduced boy now into sex addict, sex character, sex behaviors. So this boy now cannot do without sex again. They sex almost every day by day now. In the morning, they will look here and there, even at times in the bedroom. When this boy is in the bedroom, this woman will find one way or the other when nobody is there. She will just enter. This boy will do what she want to do with the lady, then she will come out again. Can you see? They have been doing this thing for long now. They have been doing it for long. Unknowingly, one day, the husband forget something in the house and came back unexpected time. Nobody told him. And he did not know anything. And they forget to lock the door by the back. You see, there are two of them are naked, making love on the matrimonial bed, sweating. That was how the husband entered and met them. Wow, trouble has come. Can you see? The trouble has come. The trouble has come. And the parents are warning her since. The parents are warning her. This man loves her very well. Have many good plans for her. Can you see? She herself love the man. But can you see the result of fornication and adultery? And you see, when you engage yourself in this thing, the earlier the better you remove your hand. Because when you do it reach certain stage, it adapted to your body. It may not be easy to remove. Your mind may go away from it, your body will be requesting for it. Very, very difficult. So that is why I'm giving the advice. All this video we are making it to open our eyes. Yes, to remember that what you are doing is good, what you are doing is bad. Whatever is bad in your character, try to remove them. Try to be moving away from bad character from time to time, little by little. Almighty God will set you free. Can you see? So ẹ ṣé gan, ẹ kú àbọ̀. Gẹ́gẹ́ bí ohun tí à ń sọ, obìnrin yìí ó ti wá gbogbo ọ̀nà, gbogbo ọgbọ́n àrékèrèkè láti fa ojú àbúrò ọkọ rẹ̀ mọ́ra. Àbúrò ọkọ náà ti gbà, ó ti di pé lóòjọ́jà lóòjọ́jà wọ́n ń bára wọn sùn. Ọmọ mi á sùn sínú ilé, obìnrin á lọ bá wọn, á jọ ṣeré ìfẹ́. Ó ti wá dé àyè wípé inú ilé ọkọ gangan ni wọ́n ti ń ṣe wọ́n pé ọkọ kì í sábà ń gbélé, tó bá ti lọ láàárọ̀ ó dalẹ́. So anytime táyè bá ti wà fẹ́rẹ́fẹ́ báyìí, wọ́n ti mọwọ́ ara wọn, wọ́n wọnú ilé tíra wọn, wọ́n jọ ń ṣe, wọ́n ti ń ṣe láìmọye ìgbà. Ó ti wá sọ ọmọkùnrin yìí gangan di oníṣìnà. Ara rẹ̀ ló ti kọ́ mi ẹsẹ̀ ń bóbìnrin sùn, òun ló kọ́ ló fi gbogbo ọ̀nà hàn. Gbogbo style tí wọ́n máa ṣe òun ló kọ́ ọmọkùnrin yìí. Ọmọkùnrin ti wá mọṣẹ́. Tóun bá gbá a mú báyìí máa ń gbọ̀n láa gidi, tí ó latẹ̀ gidi, tí ó rí wọ̀, tí ó kanlẹ̀, tí ó pòyì ẹ̀. Gbogbo tú ní fi ń pa lórí bẹ́ẹ̀dì. Débi pé máa ń sọ fọ́mọ yìí wípé ah, kọ́dẹ̀ ìgboro rẹ̀ yìí ó yàtọ̀ sí tẹ̀gbọ́n rẹ̀. Bí wọ́n ṣe ń ṣe ó yàtọ̀ sí tẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ luko. Ẹ ti rí bẹ́yẹn. Lọ́jọ́ tí wọn ò wá rokàn rárá, wọ́n ń ṣe lọ́wọ́ tí wọ́n ń làágùn lórí bẹ́ẹ̀dì táwọn méjì wà ń hò. Wọn ò wá rántí tilẹ̀kùn bọ́lá ọba múyàn, ìmọ̀ múyàn ta ni. Ẹ̀gbọ́n náà kéde pé ó dìídì wálé, ẹnìkan kan ò sọ fún un. Wọ́n kàn gbàgbé nǹkan ni lọ́nà fi tì wálé lọ́jọ́ yẹn. Ń wọnú ilé ló bá àwọn méjèèjì bẹ́ẹ̀, àṣírí tú. Àṣírí ti tú. Eléyìí yàtọ̀ fún pé wọ́n ń ṣe jàǹbá èèyàn àbí wọ́n ń ṣòfófó èèyàn. Bẹ́ẹ̀ ni, tó bá pẹ́ nìkan ló bá ń sọ fọ́kọ tẹ́lẹ̀ tí wọ́n ń ròyìn fún, ó lè rò pé wọ́n set wọn up ni. Kò sẹ́nìkan kan tó sọ fọ́kọ, ọkọ gan ò dẹ̀ mọ̀, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ nínú ilé. Láàrin àwọn méjèèjì nìkan ni àtúnfọ́ Ọlọ́run. Ọlọ́run wa máa ó tú àṣírí wọn fọ́kọ. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn ṣe yìí. So la fi ń sọ wípé àwọn ìwà kan wà tíyẹn bá ń hù, tíyẹn bá wà lọ́mọge. Tíyẹn bá wà lọ́mọge, àwọn ìwà kan wù tẹ́ pé tíyẹn bá ń hù ú, tí gbogbo ayé bá ń ké fún yàn wípé ó tó, má wúrú wà yìí mọ́, kéèyàn bí Ọlọ́run kó fìwà náà kalẹ̀. Tó o bá ń kó ọkùnrin lóríṣiríṣi, táwọn màmá rẹ, àwọn òbí rẹ, àwọn ọ̀gá, gbogbo àwọn tó wà lárọ̀ọ́wọ́tó rẹ ń kìlọ̀ fún ọ wípé n tó ń ṣe yìí burú jáì, ọjọ́ orí rẹ kéré sí n tó ń ṣe, dákun torí Ọlọ́run ọba, fi ìwà náà sílẹ̀. Ẹ wọ ọmọbìnrin lágbà tó ti ń bá bọ̀ ìwà ibi tó wá bọ̀rọ̀ rẹ̀ já, ọ padà dá léra rẹ̀ jáde kúrò ní ọkọ ni. So ẹ jẹ́ ká fìyẹn kẹ́kọ̀ọ́, ẹ má jẹ́ ká jẹ́ kó ṣẹlẹ̀ sáwa gangan. So thank you all for watching my film. Those people that have been staying with me, I really appreciate. I appreciate everybody. I greet everybody. Almighty God be with you. Those of you that have subscribed, I really appreciate. Those of you that have not subscribed, please subscribe to this channel before we go. Ẹ ṣé gan, ẹ kú àbọ̀. Gbogbo ẹni tẹ́ ẹ dúró tì mí, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run á máa wà pẹ̀lú wa.
A ò ní sì ṣe, a ò ní sì jẹ, a ò ní sì mú. Ilé wa ò ní dàrú, iṣẹ́ wa ò ní dàrú, kò ní dàkúdà mọ́ wa lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá tí subscribe sí channel, ẹ dákun, subscribe. Ẹ wò sàlẹ̀ fíìmù yìí lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí wọ́n kọ́ síbi, ẹ fọwọ́ tẹ̀, ẹ fi kankan tẹ̀ á di subscribe ti darapọ̀ mọ́ wa nìyẹn. Ẹ ṣé gan. Ẹ tún máa retí òmíì tó tún lé kónkó. Ẹ tún máa retí tutorials míì tó tún lé kónkó ju eléyìí lọ. Bẹ́ẹ̀ ni wọ́n wà nílé àlè ṣe tán. Bẹ́ẹ̀ ni à ń ṣàìsùn lórí, à ń ṣe láàárọ̀, à ń ṣe lọ́sàn-án, à ń ṣe lálẹ́, à ń ṣe lóru ni. Ọlọ́run á pín gbogbo wa lérè. Ibi tẹ́ ẹ̀ ti ń rówó, tẹ́ ẹ̀ fi ń ṣe data, tẹ́ ẹ̀ fi ń wo fíìmù mi gbogbo ìgbà, àṣírí yóò ní tú, àṣírí yín máa máa bò. Ẹ ò ní sì ṣe, ẹ ò ní sì jẹ, ẹ ò ní sì mú, iṣẹ́ yóò ní dìdàkudà. Ọlọ́run ní fi àárẹ̀ di ẹnìkan kan wa mọ́lẹ̀, a sì ní gbọ́ kó òjijì síra wa. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Ó dàbọ̀.